Now showing on Yoruba Premium Plus.
Ó tó, àtùpà, kó o sáré tètè máa bọ̀ kó o wá darapọ̀ mọ́ wa ni o. Bí bẹ́ẹ̀ kọ́, a fún ọ ní ọjọ́ 3 péré. Lẹ́yìn ọjọ́ 3 yìí, tó o bá kọ̀ tó o darapọ̀ mọ́ wa, á dalẹ̀ ayé ẹ̀rú, á dorí ayé ẹ̀ kodò, á jẹ́ kó yé ọ wípé àwa gangan lọ dájú eléyìí ọmọ.
Àtẹ́lẹwọ́ wa láyé wà.
Ẹni bá dájú sí wa,
À á ṣe ṣìbá ṣìbolo.
Ànàmú báyìí tọ̀gà, aṣọ aláṣọ lọ̀gá ń dàbora. Ìgbín ò lápá, bẹ́ẹ̀ ìgbín ò lẹ́sẹ̀, àmọ́ ìgbín á máa pọ́n ògiri. Àtùpà, ṣé o ti gbàgbé wípé àpáàdì tó bá kọjú sógiri, tògiri báyìí ní í ṣe?
Bẹ́ẹ̀ ni, ẹran àwọ̀ eléèrè ọmọ ni ọ́, kò síbi tó ń lọ. Tó bá rí bẹ́ẹ̀, àwàsẹ́yìn báyìí ní tirẹ̀. Ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Ìràwé kò kí ń dájọ́ lẹ̀ kó padà sùn sókè. Ọjọ́kíjọ́ tá a bá tọ̀, ọjọ́ náà nílẹ̀ ń fà mu. Àtùpà, ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Eré tètè ni kò máa sábọ̀ o. Káàbọ̀, ṣó ti dé?
Rẹ́kúrẹ́kú kọ́ kì í tọ̀ kó kọjá ojú ọ̀nà. Ẹ̀yin eléré ọmọ, ẹ yẹ ká dáwọ́ pọ̀ ká fàyè hàn.
Má tú o, má tú. Má tú o. Ẹ má tú o. Torí kò lè má tú o. Má tú o. Torí kò.
Àwọn wo ni tiẹ̀? Àwọn èèyàn mi ń pè mí.
Ó yá, padà.
Mi ò padà.
Wọ́n ní kó padà.
Mi ò padà. Àwọn èèyàn mi ń pè mí.
Òkùnkùn biribiri tí ó tọ́jú ẹni iṣu ni ó ṣòro.
Padà. Mi ò padà.
Odò tó dákẹ́
Mi ò padà. Mi ò padà. Mi ò padà.
Ẹni ṣòfò
Mi ò padà. Mi ò padà.
torí pé
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing next on Yoruba Premium Plus.
Orí mi ta ni wọ́n ṣe.
Ṣe rí ìwọ ìdílé yín yẹn, orí tèmi ló máa ti parẹ́.
Kò sẹ́ni tó gbọ́n bí Ọlọ́run. Ṣé ó ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí? Ó kọjá òye ọkọ ẹ̀.
I need to use my phone.
Kí ni nǹkan tó kọ́ mi ń ṣe ń lé dìdà?
Ah, nǹkan tó ń ṣe mísàlẹ̀ náà ṣe ń dómi.
You are stupid.
You are welcome, ma.
Yes, Mom, I'm here.
Sẹ́rí gbogbo ìran tẹ́ ẹ̀ ń rí yẹn, ẹ tú dànù.
First lady.
Gbogbo ẹ̀yin ọkùnrin ayé pátápátá, ẹ lè rọrùn wọ̀. Gbogbo yẹn máa jóná kú ni. Ẹ máa jóná láyé, ẹ máa jóná lálùkìyámọ̀.
Ẹ fẹ́ sọ mí di single mother rí?
Kí ló ń pè bẹ́ẹ̀? Mama, alùbàtà kò kí n dárin, ó tó gẹ́. I cannot take it any longer.
Ẹni lọ́pọ̀ èèyàn lọ́wọ́, ẹ jẹ́ ká máa lọ o.
Àlá tó níyàwó ẹ̀ láì ó nítumọ̀. Lákúnlé, ìbí òjò bí ó bá ṣe bẹ́rù làbọ̀ wọ̀.
Ọ̀rọ̀ ẹnu nìyẹn, ọ̀rọ̀ ẹnu nìyẹn. Nígbà tó o ti fi wá ẹ̀hún mi, ó ti padà fi wá ẹ̀hún mi. Mo ti mọ̀ pé ṣọ̀pọ̀ náà ní ẹ, iná ní ẹ, iná ni mí, iná méjì ò lè jọ gbénu ilé àwa compatible.
Èmi mọ̀ wípé ṣùbẹ̀lẹ̀kẹ́ ni ẹ.
Èṣù bẹ̀lẹ̀kẹ́ gidi ni mí.
Wá níbo arábìnrin ẹ tájá bá ń sẹ́wé, wọ́n máa ń mojú iná ni o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Pa mí.
Ẹ wò mí dáadáa.
Èmi gbogbo lè sún fẹ́nu ẹ̀.
Ọlọ́run bá ń gbọ́. Mi tí ì fi true colour mi.
Máa kọ́ pákó bu ẹ̀ wáì wáì. Ẹ̀ tú ẹ látẹ̀tẹ̀ máa sú ẹ lórí gbogbo factory set ní orí ẹni mo máa reset.
Bàbá yẹn ojú ẹ̀.
Ẹ ti ń lọ ní ma.
Mi ì tí ì lọ, mo jókòó ni. Ó dáa.
Mo ti sọ fún ẹ, jìnnà sí tiwa lọ́la.
My love.
Ẹ wà pa.
I look so.
Ẹ tiẹ̀ mọ́ rìn, Daddy Fíkáyọ̀ mi nìyẹn.
Ọkùnrin ṣe wà pa.
Mo ń fún ẹ ní ọ̀rọ̀ obìnrin nítorí nǹkan tí mo ti bá ẹlẹ́dàá mi sọ wípé mi ò ní ever nílé ayé mi gbé ọwọ́ mi sókè ná obìnrin. But mo wá sọ fún ẹ for the last time. Ó ti sú mi, ó ti sú mi, kò kiri báyìí. Màá nù ẹ bí ọmọ kékeré tí mi ò ní má ìdìbò tó máa ẹ̀ ṣe tí mo bá máa ṣe ẹ̀wọ̀n nítorí títí ẹ máa ṣe.
Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
Èmi ló máa kú.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Bẹ́ẹ̀ni ti rí ọ̀la kò rí bẹ́ẹ̀ ló mú babaláwo dífá ọ̀rọ̀ rú. Báyìí lọ̀rọ̀ ọkọ àtaya rí. Bẹ́ẹ̀ni ti rí ọ̀la kò rí bẹ́ẹ̀. Ìyẹn ló mú babaláwo dífá ọ̀rọ̀ rú. Báyìí lọ̀rọ̀ ọkọ àtaya rí. Ìbẹ̀rẹ̀ ni wọ́n rí. Wọn ò mọ ohun tí ó ṣẹlẹ̀ bó dọ̀la. Ṣé bí wọ́n ríra wọn ni wọ́n fẹ́ra wọn. Wọ́n jọ ṣèlérí oríṣiríṣi. Ṣùgbọ́n bójú bá ẹ̀jú, ẹ ṣàyẹ kóhun ó yẹ̀wù. Ìfẹ́ òtítọ́ ló yẹ kí wọ́n ní síra wọn. Ìfẹ́ tí ń panilẹ́kún ìyẹn ò dáa. Ó kọjá ó kọjá òye wa. Òkùnkùn ṣú, òkùnkùn ṣú. Ó ṣókùnkùn ṣókùnkùn.
Láyà! Ṣé ilé ẹ̀ rè? Kí ló ń ṣe bí? Ṣé ilé ẹ̀ débi? Mo gbélé fún ẹ. Ṣó o gbalé lọ́wọ́ mi? Ṣó o gbalé lọ́wọ́ mi? Kí ló fẹ́ gangan? Ṣó pé lè ní ẹ báyìí? Ṣó pé trespass nìkan tó ń ṣe yìí? By law, this is trespass. Ah! Olè mo kámú, olè ńlá. Wúyà! Ìwọ kẹ̀, ìwọ kẹ̀, ìwọ kẹ̀. Níbo? Nílé onílé. Ta ló ń gbalé lọ́wọ́ onílé kò sí?
Àdùnní.
Ta ni ẹ́?
Àdùnní.
Ta ló mọ oríkì ẹ̀?
Àdùnní.
Ta ló ń pè é? Yé orí wúwú.
Bí báyìí.
Ta ló mọ ọkọ mi? Mo kọ́ bá ọkọ mi.
Kí ló wá ṣe ń bí báyìí, Àdùnní?
Ṣé o gbọ́ràn ni? Wọ́n ní mi ìgbélé fún ẹ mọ́, àwọn òyìnbó ni mo gbélé fún sìn. Wọ́n lè fi típà, wọ́n ti fi kẹ́rù wọn wá ní mo nìkan kò sí. Kó ẹrù ẹ kó jáde, ò dáhùn.
Àdùnní, kí
Ṣé ìwọ ló nílé? Onílé ti dé báyìí, kó ẹrù ẹ kó jáde.
Máa kẹ́rù Kí ni nǹkan tó wá ṣe ń bí báyìí?
Mi ì fi lé rẹ́ǹtì fún ẹ mọ́.
Ó dẹ̀ máa lọlé, Àdùnní, máa lọlé.
Kí ló bíbá kí n máa ṣe bíbá? Ṣó lè ní ẹni? Ṣó máa ń jogún nǹkan èèyàn ni? Mo ní mi fún ẹ.
Àdùnní, bóyá má bínú, máa lọlé.
Kí máa lọlé? Lórí kí ni?
Máa wá bá ẹ lẹ.
Ó dá ẹ lójú.
Ó dá mi lójú.
Mi ì fẹ́ bá kébékébé o, mi ì fẹ́ bálabàlà o. Wàá rí mi.
Máa wá rí ẹ.
Tó bá ti wá bá ti padà wá bí o.
Má padà wá, máa wá bá ẹ lẹ.
Sọ́jà policeman many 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 many.
Ó kọjá òye wa.
Èmẹ̀ká bá kí máa lọ, mo ń lọ ní o.
Máa lọ yá, máa lọ.
Kí máa lọ.
Máa lọ.
Má jẹ́ padà wá o.
Ó lè padà wá.
Òkùnkùn ṣú.
Ọmọ ìyá mi, ọmọ bàbá mi lẹni tẹ́ ń wọ ẹ̀. Bẹ́ẹ̀ ni, as a matter of fact, òun ló ní ibi tí mo wà yìí.
Àwọn ló ní gbogbo story. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe wá? I'm sorry.
No, ẹ ní láti sọ̀rọ̀ yìí. Ṣẹ́rẹ́ ni tẹ́ ń wò yẹn, ó kẹ́bí mọ́ra, ó kára mọ́ra. Kí ló gbà bọ̀ ń bẹ̀? Àǹtí mi ò ever rò rí pé anybody lè ṣe àwọn oníjàmbá.
Kẹ́ máa yọ̀tọ̀ mi, kẹ́ máa ṣe yùn gbà. Ó like àlejò, ó like kó máa dáná, kó máa lọ, kó máa bọ̀, kó máa ṣe wàhálà, ó like.
Ó tiẹ̀ yọ lára yín.
Ah, ọkọ mi ti dé. Ah, ọkọ mi dé.
Babe.
Ẹ baby, Ṣe ìyàwó mi.
Káàbọ̀. Okay.
Alfa. Pàtàkì pẹ̀lẹ́.
Àjọkẹ́. Ah, dúró ná, níbo ni wàá ta Àjọkẹ́ ti pàdé?
Irọ́, mo máa ní junction bẹ́ẹ̀ màá tẹ́lẹ̀ sọ́kọ́dọ̀ wà lòún bọ̀, mo dẹ́ni kí ṣe kí ni mo gbé délé.
Ọ̀dà, kò sí wàhálà.
Máàkì mi. Ọmọ kí mo ṣe rí ẹ̀, mo ti ń bẹ̀ ẹ̀jọ̀ rẹ̀ di.
Má bàjá. Má
Bẹ́ẹ̀ máa dà sọ̀rọ̀ mi àtàdéhùn mi lẹ̀.
Ọ̀yá.
Ṣé mo kí mo ti ń bẹ̀ ẹ̀jà báyìí?
Ẹ̀gbọ́n mi, kí ni mo ṣe fún yín?
Owó kí ọmọ kan tó ṣe. Òun bọ̀ ń bì. Ṣó pè mí pọ̀ ń bọ̀ ń bì?
But ẹ̀gbọ́n mi, sísá mi mọ̀ pé mi ń bọ̀ ń bí báyìí.
Ó jẹ́ kí mi mọ̀.
Ẹ má bínú.
Tí kò bá ṣe wọ́n sọ wípé orò lànà ni, Ọlọ́run mi ní dáríjì ẹ̀. Àti pé wọ́n lọ sí kí n lè represent àwọn ẹbí ìyàwó mi níbí báyìí tí wọ́n máa ṣe dáríjì ẹ̀.
Nǹkan tẹ́ máa rò mọ́ mi lára náà ni ẹ tẹ́ máa fi dáríjì.
Anyway, it's okay, it's okay.
Má bínú.
Ẹ ó ti rẹ̀ mí láti lọ relax.
Okay, lọ relax, màá wá báyìí, màá mú bí nǹkan tó máa jẹ. So màá lè arrange. So màá lè arrange. All right. Àjọkẹ́, ẹ́ Mo wà o.
Yóò wá òkè.
Kí ló ṣe?
Kí wàá ṣe lọ sí ẹ, báwo lẹ?
Mo wà, adúpẹ́ fọlọ́. Ẹ̀dá.
Actually, cab ni mò ń ṣe lọ́wọ́, so mo ṣe rí wọn tó drive kọjá nìyẹn. Mo ní láti cancel cab tí mo ṣe.
Ah, ọ̀dà.
Ah, ọ̀rẹ́ mi, Just tired.
Kò sí wàhálà. Ṣé bí ń pa ẹ́ ni?
Yeah, something like that. Ebi ń pa mí gan, ebi ló ń lé mi bọ̀.
Bu ọwọ́ ní kitchen fún ẹ náà. Nǹkan tó bá fẹ́, ẹ Kàfáyà wà ń bẹ̀ o. Nǹkan tó bá fẹ́.
Ó Kàfáyà kẹ̀kẹ́ máa dánmọ́ lọ́mọ láàmú, ṣé mo ṣe wá bí wàá ṣe oúnjẹ?
Kitchen.
Ah, sorry. Yẹ ṣe kan sí máa jẹ́ fúnra mi.
Okay. Déwọ̀n mi.
Àǹtí mi, kí ni problem yín náà?
Bìtí báwo?
As in, ọkọ yín sọ fún yín wípé òun pàdé ọ̀rẹ́ yín ní junction, ẹ dẹ̀ believe just like that.
So what was I supposed to do? Ṣé kí n gba ojú ẹ̀ ni?
Mi ní kẹ́ gbá ojú ẹ̀, but you should know better now.
No. Déwọ̀n mi. I don't want things like this in my head. No. Mi ò fẹ́. Mi ò fẹ́ kí n máa sọ. I don't have a reason to suspect my husband. So why should I suspect him? Kò ṣì wá tí máa fi suspect ẹ̀ náà. Ó lóun pàdé in junction ilé wa, òun dẹ̀ ti mọ̀ kébí ló ń bọ̀, òun dẹ̀ gbé dání. Kí ló wrong inú yẹn?
Just like that.
What's bad about that?
Nothing.
Wá. I don't want these things in my head. Má máa fi nǹkan báyìí sí mi lórí o. If you come here and say things like this again, first off, mi ní jẹ́ kó wálé mi mọ́. Second is that mi ní fún ẹ kọ́bọ̀ mọ́. Mú nǹkan tó wá mú bí o, ó dẹ̀ jẹ́ nǹkan tó wá jẹ́, má fún mi ní problem.
Àǹtí, bẹ́ẹ̀ ṣe rí àǹtí mi yẹn, wọ́n ṣe kó ẹbí àti ara mọ́ra tó, wọ́n fi ọ̀bẹ ẹ̀yìn jẹ wọ́n níṣu ni o. Bẹ́ẹ̀ ni wọ́n padà fi ọ̀bẹ ẹ̀yìn jẹ wọ́n níṣu ni. A dẹ̀ sọ fún àǹtí mi, a sọ fún wọn tó. In fact, àwọn kọ̀ọ̀kan ṣe ojú mi, bá àǹtí mi ò bọ́, wọn kọ etí ikún sí ni. Àǹtí mi, ẹ káàsán.
Kí ló dé?
Dáadáa ni, àǹtí mi. Ẹ wò, ẹ má bínú. Ní àná mo rí ọkọ yín. Ọkọ àǹtí mi leléyìí pẹ̀lú ọmọ ṣípínì kan báyìí tó ń ṣèrànù pẹ̀lú ẹ̀. Mo wá ní mi gbọ́dọ̀ má sọ̀rọ̀ fún àǹtí mi o. Mo ṣe ní kí n sọ fún yín, àǹtí mi, tẹ́ bá rí nǹkan tí mo rí lánàá.
Bẹ́ẹ̀ni.
Má.
Ibo ló ti rí? Church àbí mosque?
Àǹtí mi, church kọ́, hotel ni mo ti rí wọn.
Kí ló mọ̀ tó lọ ṣe mẹ́? Ṣùgbọ́n bí òun àti ẹni business discussion kan tó lọ ń ṣe mẹ́.
Àǹtí mi.
Tó bá pọ̀ lọ discuss business.
Ẹ ti tutù jù. Business wo ló lọ discuss? Pẹ̀lú bomb shot ọmọ yẹn wọ̀ ló lọ discuss. Àǹtí mi, ọkọ yín ṣe ṣìnà. Alágbèrè lọkọ yín.
Déhùn, kí ló jẹ́wọ́ ni o? Tẹ́lẹ̀ mi bàbá mi dánrù nǹkan tó dán ìwò léni I other side of me. But I'll give you this last warning. I hate gossips. Mi ì like ẹ. Oníròyìn ẹlẹ́jẹ̀ àtẹni tó mu wá, mi ò kí ń like wọn. Mi fẹ́ gbọ́ nǹkan tó máa bà mí létí jẹ́ dípòdípò tó máa bà mí nínú jẹ́. Mo dẹ̀ mọ ọkọ tí mo ní dáadáa. Kò ń ṣe oníra. So please do not bring this type of topic to my workplace again. Ibi iṣẹ́ mi rèé o. This is where I earn a living. I don't want gossip around me. Not today, not ever. Má lọ.
What? Hey. Ha! Àǹtí, ẹ ń ṣe à, kò tán síbẹ̀ o. Ọ̀rẹ́ àǹtí mi àti ọmọ ọ̀dọ̀ níṣe ni ọkọ wọn fáwọn méjèèjì lóyún.
What?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ọ̀gá, ẹ pè mí.
Mi ṣe ní pè ẹ́, Kàfáyà, mi ṣe ní pè ẹ́. Pàtó gbómílẹ̀ ó dẹ̀ tó wá bẹ̀rẹ̀ pé ọ̀gá o, kí ni nǹkan mi tẹ̀ tún fẹ́ sí o, ó dẹ̀ gbómílẹ̀, ó dẹ̀ lọ bẹ́ẹ̀.
Ọ̀gá, ṣe fẹ́ jẹun?
Mi jẹun. Ẹ Kàfáyà, dùnú, kí ló tó ń wú?
Mi ò wo bẹ́ẹ̀
Ó wú orí pé náà wú ni.
Ọ̀gá, bẹ́nu mi ṣe rí nìyẹn.
Ọmọ tó ṣe ẹni bí Káfáyà bẹ̀rẹ̀ para fún ẹ.
Ọ̀gá, ìtẹ́ ṣe last gbogbo inú báyìí ló ń rùn.
Bí yóò jẹ fọ.
Ibi tẹ kì í bọ̀ gangan ló ń rùn mí.
Ẹ̀fọ́ tó jẹ ni kì í ṣe tèmi, Ọlọ́run.
Mi ò ṣe.
Káfáyà.
Ọ̀gá, mi ò ṣe mọ́.
Ọ̀gá ìṣàfẹ́ ọmọọṣẹ́ Ọlọ́run bá ń gbọ́ ilé ńlá sùn Ọlọ́run. Lẹ́yìn ilé àníṣe nǹkan kan òkè kò lè ráyè dájú pé mo ò parọ́ fún ẹ. Ṣé o ní sìn wàá kọ́ gbé kíní ìsìn tó bá ti gbé sẹ́wọ̀n mi ṣe dáadáa tí ẹ tí máa ti wá tí ẹ ṣe máa rí láti àṣẹ máa ṣe òun gan tó bá ti máa ṣe òun gan lẹ́yìn ilé mi ṣe mọ́ ní finally.
Ọ̀gá, lẹ́yìn ilé ẹ̀ ṣe mọ́ o.
Ọlọ́run máa ń gbọ́.
Lẹ́yìn ilé ẹ̀ ṣe mọ́ o. Mi ò ṣe mọ́ o.
Ọlọ́run.
Ọ̀gá, yín náà ẹ yọ.
Kí náà yọ?
Ẹ yọ.
Tí wọ́n yẹ sáré yẹn nǹkan nìyẹn ni wọ́n ló máa bọ́jọ́.
Ẹ̀wọ̀n àǹtí ò ní pẹ́ dé o. Ẹ yọ kíá.
Bókò tó máa bọ́ tí mo ti máa ṣe kí ló sì pè fún ẹ.
Kò tọ́pẹ́. Ǹjọ́ mi tó bá ti fẹ́ bá ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀ bẹ́yẹn, má wulẹ̀ dára ẹ láàmú, èmi ni kò wá bá. Mo mọ bí mo ṣe ń bá nǹkan mi sọ̀rọ̀. Gbogbo ọwọ́ yẹn bíi kó gbọ́wọ́ jà pẹ̀lú ẹ̀ ni. So kò ní dẹ́ ẹ lóhùn. Bá tí wọ́n náà fẹ́ lọ ìlú òyìnbó, ò fẹ́ lọ máa play ball, o rò bí iṣẹ́ kékeré ni. Owó àti gbẹ travel, kàtẹ́gbẹ́ yẹn sẹ́gbẹ̀ kan. Kó tó process visa yẹn, kó tó bọ́ sí i, kó tó ra ticket. Tó bá tún dán ọ̀nà àṣà ní abandon ẹ̀, tá bá ti ṣe visa tàti ra ticket tán. A máa fẹ́ fẹ́ síbi tó máa máa gbé àtúnjẹ tó máa máa jẹ tí wọn náà máa fi lè dá ṣe nǹkan fún ara ẹ lọ́hùn. But don't worry, I'll handle everything.
Thank you so much. I really appreciate it.
Tọ́pẹ́, abáṣe ilé ìfún ẹ̀tọ́ ń sìn tí wọn náà bá di ẹni ara tiẹ̀, ò ṣàmì ọmọ mi lọ́jọ́ iwájú kó ló lè help wọn àbó mọ̀ wọn rí. Kò possible now. Kò possible lọ́pọ̀ wọn.
Irọ́, kó má tẹ̀ tọ́jú wọn. Kó má tọ́jú àwọn àbúrò ẹ̀. Tó bá jí bàbá tẹ̀ ṣe fáwọn àdìyẹ kó bá dá. Ẹ anyway, gbogbo nǹkan tẹ̀sán látẹ̀kọ́ ni mò ń gbọ́. Bẹ́ẹ̀ mo aláṣẹ mi kàn ń wo action náà ni. Anyway, bí mo ti sọ yẹn, bó bá ṣe rí náà nìyẹn. Everything ti wà in order, ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ mo promise.
Ta ni ẹ? Ah, ah, Àjọkẹ́.
Adúlù tẹ̀dá tí mo bá ẹ. Báwo ni?
Oh, okay.
Ṣé wà dáadáa?
Adúpẹ́.
Ẹ wọ́n ọmọ tó Ọmọ tó ṣẹlẹ̀ ní sáré rí ẹ.
Ṣé ẹ jókòó?
Ee, Mr. Lai, jókòó. Adúnní, jọ torí Ọlọ́run.
Kí ló tó address ọkọ mi bẹ́yẹn?
Má bínú rẹ̀, ayé ẹ̀sìn. Adúnní, ṣé wọn fẹ́?
Àníkẹ́ tó máa bọ́lọ̀ ilé jẹ́ rí ya ọgbọ́n nǹkan tí bẹ́ẹ̀ bá sọ náà. Bébí jọ́sẹ̀ bí sáré.
Ẹ Adúnní, jókòó. Mo ní nǹkan tó fẹ́ sọ.
What is wrong with you guys now? Can't yeah, èèyàn kan
fẹ́ something, nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ fún ẹ wá important.
Ọkọ mi fẹ́ rí mi now.
Má bínú ọ̀rẹ́ mi, mo máa lọ rí sí.
Yóò gbọ́ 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 lè ṣẹlẹ̀ náà. What's not this?
Wait, wait.
What's not this?
Ọkọ mi ló ń bá Kí ló ṣẹlẹ̀?
Why you talk like that to me? I take my personality.
Má ṣe fíìmù.
What?
Sórí wọ́n tó ń ṣe yẹn, ara ẹ̀ máa balẹ̀ sí orí ẹ̀ tí ò pé yẹn, orí ẹ̀ yẹn máa pé sí.
Babe, Okay, it's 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 okay.
That's my husband.
I everything. Wọ bọ́tà, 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 bọ́tà. To be everything, bọ́tà, no problem. Okay, so ma sọ, ma sọ, ma sọ, no problem.
Ẹ̀yin sì wù yẹn, ẹ̀ ń dà mí lórí irú.
Continue, continue, continue.
Yes, mo máa sọ.
Ah, God. Bàbá mi sọ bẹ́ẹ̀ ṣe.
Ọ̀rẹ́ mi.
Because you were talking to me. What's not this? Oh, so, sorry, sorry, sorry,
Ẹ̀yin sì wù yẹn jẹ́, hold on, the two of you.
Kọ́yẹ́ wọlé bọ́tà.
Hold on.
Kọ́yẹ́ wọlé bọ́tà.
Babe, hold on.
Ṣé wọ́n wọlé bọ́tà?
Má gbọ́ mi.
So what's going on? Kí ló fà gbọ́ eléyìí now?
Adúnní, lísì kò gbọ́ mi. Mo wá tọrọ ìdáríjì mi. Ṣáàjọ torí Ọlọ́run kó dáríjì mi, ṣó ti gbọ́ ọ̀rẹ́ mi. Sórí bí mo ṣe wà yìí, mo wà nínú oyún, ti taking.
Olúwa ṣeun.
Ah, gbọ́ ní Ẹ wọ́n lè sọ̀rọ̀.
Ṣé nǹkan tó fẹ́ sọ ni ẹ tó Ẹ ṣe bí ká tó máa mọ́kọ́ ẹ ká ṣe introduction kẹ̀dẹ̀ ṣe gbogbo ẹ̀.
Ọ̀rẹ́ wa járe ọ̀rẹ́ mi, this is my husband, ọkọ mi gbogbo mo ti lóyún fún.
Orúkọ ló dáwọ́ bí tajú. Àpò méje mi ni.
Mi ò understand.
Ọjọ́ ìtẹ̀ jẹ́wọ́ kó má lọ bá kó torí gbogbo drama tó ṣe, I don't understand.
No, wait, guys, guys, guys! Ah ah. Ẹ̀dẹ̀ fúnra yín sọ kí ló ń ṣẹlẹ̀ now? Baby, what's going on?
I don't know, I don't know.
Ẹ ọ̀rẹ́ mi, má ṣáà má bínú sí mi. Ó ní ilé ìkọ́ni number one o. Mi ò lóyún rárá, máa ti ní tó mẹ́rin. Àwòtá láìwí, oníkèmí lọ ṣe oyún. Ó rí pé ìkà yẹn, you are very wicked. Ó wá mú ọmọ ọ̀dọ̀ lásán lásán, ó fún lóyún, ó gbálẹ̀ fún níta. Ó ní kèmí máa ṣẹ́yún, kí èèyàn máa bímọ fún ẹ, láyé kò lè ṣẹlẹ̀. Nǹkan tó bá ti mú ọmọ ọ̀dọ̀, tó bá ti ń ṣẹ́, tó bá ti bí ọmọ fún ẹ, èmi náà ní right láti bí ọmọ fún ẹ. Congratulations, ìyàwó ẹ ti di mẹ́ta.
Hold on a minute, ọmọ ọ̀dọ̀ wo nìyẹn?
Ah, Kàfáyọ̀ ọmọ ọ̀dọ̀ ẹ ni. Ó ti gbalé fún ta. Ó ti gbalé fún ọmọ ọ̀dọ̀ ta. Ó lọ ṣì lásán lásán.
Ọmọ tó sọ, ọmọ tó sọ.
Èyà ọ̀rẹ́ mi ṣàjọ má bínú. Mi ò lè rí títí ẹ̀rọ tọ̀rẹ́ mi, mo dẹ̀ ti bẹ̀ ẹ́, ó dẹ̀ ti tọ́ nínú.
Now showing on Yoruba Premium Plus.
Kí ló ṣẹlẹ̀? Ìwọ nílé tí mo rí, mo dẹ̀ ń wo ní mìíràn, mi ò rí ẹ.
Ọmọ kan tó rí bíi ti báwo ṣé pé mi lélẹ̀ tí mò ń ríra mi now? Ah, ah.
Ojú ò dùn mí, mo mọ nǹkan tí mo rí, mo ní mi ò rí ẹ.
Oh babe, now, ah, o ti dé nìyẹn pẹ̀lú àwọn drama ẹ̀. This is me. Èmi mo ṣáà ń wúra mi now.
This is you, but èmi lójú ń dùn àbí? Mo ní mi ò rí ẹ bí mo ṣe ń wù ẹ. Mo kọjú sẹ́yìn, mo rí ẹ, ní this is you. Ṣé mi lójú ń dùn ni?
I'm not saying ó dà pé torí mo jókòó tiẹ̀ nínú yàrá tí mò ń bẹ ṣe kinní ni mo torí pé mo ti ń jókòó tiẹ̀ ló jẹ́ kó máa sọ kàtìkàtì tó ń sọ.
Èmi ah, ṣojú mi mo ń sọ ká, oh really? Èmi ń sọ kátikàti àbí ṣojú? Kò yé mi. Nǹkan ò ṣe mí, ah, mo wà okay now. O jókòó síbí, mò ń rí ẹ, mo wọnú mírọ̀, mi ò rí ẹ, o ní mò ń sọ kátikàti, ṣojú mi fọ́ ni.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Hello. Ah, ó ń bá yín sọ̀rọ̀.
Mo ń gbọ́ yín.
Ṣẹ́rí, látìgbà yẹn ni àǹtí mi ti.
Ẹ wo, ibi tẹ́ bá dé yẹn náà ti tó. Ẹ wo, ẹ dá dúró ibi tẹ́ bá dé yẹn. Ha! Ẹ mọ̀ pé ikú tó ń pojú gbẹ̀ ni owó ìgbáradì ńlá ló ń pa fún mi. Èmi gan fúnra mi mo ṣe wà ẹ́, I have some things I have to fix. Mo gbọ́dọ̀ lọ fix àwọn nǹkan kankan. Ẹ get màmá rí yín, ṣe gbọ́? Ṣó ti yé yín?
Ẹ a ṣe ń sàwọn.
No, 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 kò need. Ẹ jẹ́ kí mi máa lọ.
All right.
Ah, hey, èèyàn gbọ́dọ̀ finá sórí òrùlé sùn.
Kẹ́ni nice All right, ma.
Má tún máa rí yín.
Ìbẹ̀rẹ̀ ni wọ́n rí, wọn ò mọ ohun tí ó ṣẹlẹ̀ kó dọ̀la. Ṣé bí wọ́n ríra wọn ni wọ́n fẹ́ra wọn, wọ́n jọ ṣe ní oríṣiríṣi, ṣùgbọ́n bójú bá ẹ̀jú.
Bukola! Bukola! Bukky!
Má!
Ah!
Ń bọ̀ máa.
Etí ń dùn ọ̀fọ̀ màkàm lóhùn.
Ẹ má bínú ma, ọ̀gá, ẹ má bínú ma. Ẹ káàbọ̀.
Dìde, dìde, dìde. Bukky.
Má.
Jọ, àtijọ́ tó ti ń bá wa ṣiṣẹ́ nílé, èmi àtọkọ mi, ajẹ́ lówó rí?
Rárá mọ́, ẹ jẹ mí lówó.
Ìyẹn dà báyẹn. Ọkọ mi, ṣó jẹ́ ní kankan rí?
Rárá mọ́ o, mo jẹ mí lówó.
Oṣù tá a wà yìí, ṣé a ti fún ẹ lówó àbá ti fún ẹ lówó ẹ?
Ẹ ti fún mi mọ̀.
A ti fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Kí ló ń dé tiẹ̀ ní?
Oní 25 ma.
Kó ba lè mọ̀kọ́ tí mo sọ o. Sórí àtijọ́ tèmi àti ẹ ti jọ wà nílé yìí, ṣé mo bá ẹ jà rí?
Rárá mọ́ o, ẹ bá mi jà.
Ẹ we are at peace, right?
Bẹ́ẹ̀ni mọ̀.
Òun ló dífá fún pé mo díjú sínsìn. Ẹ́ àti ẹrù ẹ tó fúyẹ́ àti eléyìí tó wúwo nulẹ̀ yìí, ó yá, tètè lọ́ máa kó. Mi fẹ́ rí ẹ mọ́ in the next 30 minutes nínú ilé yìí. Ó yá, ó yá, ó yá, ó yá.
Mọ̀dán, kí ni mo ṣe ẹ jọ̀ọ́? Kí ni mo ṣe? Ẹ jọ̀ọ́ mọ̀dán.
Ọ̀gádé, ó fẹ́ rí jà mí o, ó ní fẹ́ rí jà mí torí wàhálà tèmi ò ní lè comprehend ẹ, ò ní lè stand ẹ o. Bí mo ṣe sọ yẹn, dìde, gbéra sọ kó lọ kó ẹrù ẹ. Dìde, dìde, dìde.
Ìyá o, ẹ jọ̀ọ́ mọ́ bínú.
Lọ kó gbẹrù ẹ.
Ẹ jọ̀ọ́ mọ́, kí ni
Mo ń dúró, lọ kó gbẹrù ẹ. Wọ́n ní kúta.
Orí ìyá mi o.
Gbogbo ẹrù ẹ pátápátá ní kókó nílé yẹn o, kò gbọ́dọ̀ kú kọ́. Ha! Ha! Ẹ́! Hey! Ilé ayé yìí, ilé ayé yìí. Ha! Bukola! Ah! Ẹyọ ọ̀pọ̀ tó yẹn náà, kí ló dé, kí ló dìde ẹ?
Ẹ jọ̀ọ́.
Lọ́kọ̀ yòókù, lọ́kọ̀, dídé, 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 òun slow, lọ́kọ̀ yòókù. Oya, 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 oya.
Mo jẹ́ mo jọ̀ọ́ dáríjì mí.
Oh my God, oh my goodness.
Ẹ jọ̀ọ́ mọ́.
This guy no know me. This guy no know me. You dey dídé! Dídé!
Ọlá kò rí bẹ́ẹ̀. Ìyẹn ló mú babaláwo dífá ọ̀rọ̀ báyìí lọ́rọ̀.
Ah, ọkọ mi, ọkọ mi, welcome. I love how you. Má bọ̀, ọkọ mi.
Kí ló ṣe? Kí ló ṣe? Àbíkẹ́, kí ló ṣe?
Kò sí nǹkan kan tó ṣe mí. Mo wà okay. Má worry. How was work today?
Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, ayọ̀ ní gbogbo ẹ̀. Ayọ̀ ní, ọkọ mi. I can explain, baby. I can explain. Sori.
Ẹ káàbọ̀ sá.
Ọkọ mi. Báàgì ló ń gbé báàgì lọ.
Jẹ́ kí
Ẹ ṣàyẹ kóhun ó yẹ wù.
ò ní believe
Ọ̀gá máa bẹ màdàmú.
Ìfẹ́ òtítọ́ ló yẹ kí wọ́n ní síra wọn.
sórí ọmọ yìí. Sórí mo kò sọ fún mo jáde lẹ́nu, mo ìbọn síta báyìí kò ń gé àwọn aláṣọ àdúrà òun ni mo ṣe.
Ìfẹ́ tí ń panilẹ́kún ìyẹn ò dáa.
Ọkọ mi, àwọn revelations tí wọ́n fi ojú mi tó ṣí ojú mi sí, ó bloody. Ọkọ mi, they mentioned this girl's name.
Ó kọjá.
Òun kankan òní believe pé bàjẹ́ ni ó bàjẹ́. Ah, no, bó ṣe sọ fún mi báyìí, fact, ó sọ pé Ọlọ́run ló ń kó wa yọ.
Ó kọjá òye wa.
Gbogbo eléyìí tó ti ṣe tẹ́lẹ̀, orí ló ń yọ wá. Kó tún máa continue àwọn atrocities tó ṣe, jẹ́ kó máa lọ. Wọ́n ní kí n lé tẹ́fẹ́tẹ́fẹ́, kí n lé jìnnàjìnnà. Mo ti ká.
Ẹlẹ́dàá mọ́ mi o.
Ṣé
Gbogbo ẹni mo tọ́ pátápátá, mo ti pẹ̀gbọ́n ẹ̀, mo ti pè everybody tó pàtẹ́ mọ́ ẹ ẹjọ́ máa lọ.
Ibi tí
Mo ti clear all the bills. Yes, I'm calm, baby.
ọ̀gá ibi tí ń lọ, ẹ máa bẹ mọ̀dàmú.
Ọjà òkùnkùn.
just leave for now, please.
Kó dìde, kó dìde. Bukola, dìde, ó ti ń pẹ́ jù. No, mo calm, baby. Oya, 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 ìta. O ṣe gan ni.
Bèní ti rí
Orí ìyá mi ṣàánú mi o.
Kí ló ṣe?
ọ̀la kò rí bẹ́ẹ̀. Ló mú babaláwo dífá ọ̀rọ̀ rú. Báyìí lọ̀rọ̀ ọkọ àtaya rí. Bẹ́ẹ̀ni ti rí ọ̀la kò rí bẹ́ẹ̀. Ìyẹn ló mú babaláwo dífá ọ̀rọ̀ rú. Báyìí lọ̀rọ̀ ọkọ àtaya rí. Ìbẹ̀rẹ̀ ni wọ́n rí. Wọn ò mọ ohun tí ó ṣẹlẹ̀ bó dọ̀la. Ṣé bí wọ́n ríra wọn ni wọ́n fẹ́ra wọn. Wọ́n jọ ṣèlérí oríṣiríṣi. Ṣùgbọ́n bójú bá ẹ̀jú, ẹ ṣàyẹ kóhun ó yẹ̀wù. Ìfẹ́ òtítọ́ ló yẹ kí wọ́n ní síra wọn. Ìfẹ́ tí ń gbanilẹ́kún ìyẹn ò dáa. Eh, mm. Ó kọjá. Ó kọjá òye wa. Òkùnkùn ṣú. Òkùnkùn ṣú. Ó ṣókùnkùn. Ọjà òkùnkùn lọ̀rọ̀ ìgbéyàwó. Ọkọ àtaya ẹ bára yín lónú kan. Torí pé ìfẹ́ òtítọ́ o, ìfẹ́ òtítọ́, iṣẹ́ tán o, ìfẹ́ òtítọ́ kì í ṣe tán o, nàní máa kéya. Bèní ti rí ọ̀la kò rí bẹ́ẹ̀ ló mú babaláwo dífá ọ̀rọ̀ rú.
Babe.
Báyìí lọ̀rọ̀ ọkọ àtaya rí. Bẹ́ẹ̀ni ti rí ọ̀la kò rí bẹ́ẹ̀.
Àdùnkẹ́.
Ìyẹn ló mú babaláwo dífá ọ̀rọ̀ rú.
Baby.
Babe.
Ọkọ mi. Bọ́ọ̀lù débi.
Ṣé o ti rí nǹkan tí mo ń sọ fún ẹ? Wàhálà tó ń fúnra yìí ó ti ń pọ̀ jù. Ó ti ṣe wàhálà, ó ti gbàgbé sùn lọ sórí jẹ́, ó ti ń pọ̀ jù, babe.
Rárá, mi gbàgbé sùn lọ.
Mo kàn wá bí mo ní kí n relax ní mi tí mo gbà tó ń gbé mi lọ kò sef. Oorun yẹn ló kàn gbé mi lọ.
Sórí ọmọ ọ̀dọ̀ tó lọ ẹ̀, jẹ́ ká try ẹlòmíì. Ẹlòmíì wà tó máa normal náà, gbogbo wọn náà kọ́ ló ń jẹ́ oníwà burúkú bíi títí ẹ̀ náà.
Ọkọ mi, kò síṣẹ́ tí mo ṣe tó ti pọ̀ jù. Kí ni mo ti ṣe láàárọ̀ yẹn sìn? Mo kàn débí, mo gbálẹ̀, mo mop, mo nu gbogbo furnitures, gbogbo àwọn TV accessories mo nu, mo lọ kitchen, mo clean, mo dẹ̀ dáná. Nǹkan tí mo ṣe ò tí pọ̀, kò tí kọjá àfaradà.
Babe, ìwọ nìkan. O nu TV, o dáná, o nu furniture, o mop, o tẹ́ bed, ìwọ nìkan. It's getting too much. Try to understand me, babe.
Ọkọ mi, sí.
Bóyá ìwọ múyàn wá.
Wo, actually mo fẹ́ lose weight. Mi nǹkan mọ bí mo fẹ́ ṣe náà ní tẹ́lẹ̀. Mo fẹ́ lose weight. Àti pé ọmọ bíbí lolúwa ẹ̀gán mò ń wájú èèyàn yìí. Irúṣẹ́ ni máa dá gbogbo nǹkan dọ́mọ ọ̀dọ̀. Ẹ ó dẹ̀ yẹ kí èmi gan jáfáfá fúnra mi wípé mo ti ń kúnlẹ̀ bí ẹran kinní kan ni. Kò dáa náà.
Babe, mo ń sọ tèmi fún ẹ o, iṣẹ́ yìí ti ń pọ̀ jù fún ẹ o.
Ó ti yé mi. Mo wà okay, baby. Sori oúnjẹ má jẹ́ kó tutù, jẹ́ ká lọ jẹun.
Owó jẹ́ o, stress ló jẹ́ o. O ṣé òun pé o ò sùn.
Baby, I'm fine. Baby, I'm okay.
Sorry, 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 o ti rí.
Mo wà okay.
O ti stress ara ẹ jù.
No, mo wà okay. Baby, mo wà okay sí àní kò jẹ́ àlọ́ jẹun. Mo wà okay. Yeah.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Oya, oya, jókòó báyìí. Jókòó, jókòó. Kí ló tún need?
Babe,
Nǹkan tí mò ń ṣe yóò ti pọ̀ jù.
kí ló ṣe é tó ń rush báyìí?
Má bínú, oya, kó má pẹ́ ni. Thank you, my baby. Ìṣòro bí ọmọ ká yẹn gangan, the big one.
Like this.
The big one, yes. Bá mi fa dáadáa, ó ṣé.
Pẹ̀lẹ́.
Yes, love. Yes? Yes, come in.
Ah, ẹ kú jókòó.
Kabir,
Yes ma, ẹ má bínú.
kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ yín ni.
Ta ni?
Ọ̀rẹ́ yín, Àǹtí Táyọ̀.
Ah, Táyọ̀, kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Wọ́n wà lẹ́nu gate. Wọ́n láwọn fẹ́ wá kí nǹkan kan.
Wà ń takẹ̀. Ah, má ṣílẹ̀kùn fún un. Yes, now mo ti fún ẹ ní instruction before now, náà tó bá gbàgbé. Má ṣílẹ̀kùn fún anybody. Tayo is not welcome here today, she'll get.
Ok. Mi ò tiẹ̀ tí ì ṣe fún wọn tẹ́lẹ̀.
Má ṣílẹ̀kùn fún un.
Nígbà tí mi ò ríṣẹ́ ní epo.
Hello, Debbie.
Ọ̀rẹ́, báwo ni? What's up with you?
Mo wà níta ilé ẹ̀, ò lè imagine nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Security ò jẹ́ kí n wọlé.
Wo, má bínú ọ̀rẹ́ mi, ó nílé wọlé lé mi o. Yes, ó nílé wọlé lé mi. Èmi àtọkọ mi were doing something very important. So we're not expecting any guests today at all. Ẹ má bínú sí mi ṣùgbọ́n.
Ẹ̀ẹ́n, ipe wà àtọkọ ẹ̀ wà ń lé, ẹ fẹ́ k'anybody disturb yín.
No, èmi wà nílé, mi sọ pé mi ò sí nílé. Mo wà nílé, o kàn nílé wọlé ni. Because yeah, you shall know how it is. Má bínú, má bínú.
Ẹ̀ẹ́n, ṣé bíi tèmi wà ni?
Ẹ má worry, ọ̀la èmi máa bọ́ síta. So a máa ṣeré jáde, a lè pàdé ní restaurant or anywhere.
Ah, ó ti yé mi, ó ti yé mi, má worry. Mo understand, má worry. Ah, èmi mo mọ̀ pé mo ti kọjá àyè mi.
Má bínú o torí ohun ẹ. Oh, no problem, no problem. Mo ṣé ọ̀rẹ́ mi. Ah, wọ́n dẹ́ fẹ́ máa lè bákan bákan. Ẹ baby.
Àdùkẹ́, ṣé kò ń ṣe same Táyọ̀ rẹ̀?
Yes. Ẹ Táyọ̀ náà ni.
Ẹ wáyé tó jẹ́ kó wọlé.
Ọkọ mi. Ah, ọkọ mi ṣe máa ń sọ̀rọ̀ báyìí. See, sometimes are just private. Yes, nǹkan tó bá dé private, ẹ jẹ́ kó private. Ìwọ tó jẹ́ pé ó máa lọ sọ́fíìsì láti Monday títí di Friday, so wàá tún wà lé weekend, àtúnilé enjoy ara wa. Kí ló dé? Ṣé bó ní kálukú náà ló lọ́kọ tiẹ̀ kó lọ́ọ́ tọkọ ẹ̀ mú lé, kí ló wá ṣe lé mi weekend? Kò ní lè wọlé, baby. I'm enjoying this lone time with you and it's perfect. I don't want somebody to come and disrupt it. Tó bá wọlé nsìn, gbogbo intimacy tá à ń ṣe ẹ̀yà ní lè ṣe ẹ̀ mọ́.
Àdùkẹ́. Wọ́n ṣáà lè gbọ́kọ ẹ lọ.
Wọn ò lè gbọ́kọ mi lọ, àmọ́ kó ní kálukú dúró lé ọkọ ẹ̀. Ẹ́ èmi ò fàlejò ní baby, má bínú.
Àdùkẹ́. It's okay. No problem.
Mo ṣe ọkọ mi.
Ọkọ ẹ̀ ò ṣáà lọ síbí hàn.
Ẹ ò lọ síbi kankan, ilé ló máa wà, àdẹjọ́ máa gbádùn ara wa nínú ilé lẹ́nu.
Mo máa lọ síbi kan náà mi kúrò lẹ́gbẹ̀ẹ́. Ah,
Ṣé o ti massage eléyìí tán?
sorry,
Bèní
Second one. Yeah.
Jẹ́ kí n get.
Ah.
Ah ah. Hey, ó ga o. Mo sọ fún ẹ.
Mo believe kò ní wà nìkan. Báwo ni?
Àlàáfíà.
Ṣe dáadáa ni. Bí gbogbo ẹ ṣe rí ní.
Gentle jàre. Ah, bó ṣe sọ, ó ṣàǹpé prices fún mi ni mo lọ́rẹ̀ẹ́ mi máa tó dé.
O ò mọ̀ àbí? O ń pe prices for mi àbí? O ò mọ̀ pẹ̀lú mi. O serious.
Ṣó tán?
Má worry, let me pick up from there.
Mo sọ fún un.
Ha! Mo price tó. O ṣe kúrò fún mi. Mo price tó fún ẹ fún mi báyìí.
Èmi náà mọ̀ kó ń gbá mi ni. Ó ń gbá mi ni. Ṣó ti rí emerald green yìí ni mo sọ fún pé mo like.
Okay.
So mi tiẹ̀ tí mo èló ló pe náà.
Má worry, má worry, má worry, má worry.
Ọ̀rẹ́.
Yes there.
Mo ti ní kí n béèrè ní báwo dẹ̀ wá lára àǹtí. Ṣé ó ti ń balẹ̀ díẹ̀díẹ̀?
She's getting better.
Ah, Olúwa ṣeun.
Ọlọ́run ti ń gbàkóso.
Olúwa ṣeun. Ẹ kú tọ́jú.
Ìtọ́jú nìyẹn.
Ṣórí gbogbo ọ̀rọ̀ tí mo gbọ́n bíbá yìí lọ́jọ́ yẹn, àyà mi já. Ẹ̀rù bà mí. As a matter of fact, mo lọ lé báyìí mi gan lọ ṣe àwọn àtúnṣe kankan ni. Torí wọ́n máa ń sọ wípé ká fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n báyìí, òun ni kò kí ń jẹ́ ká pe àgbà ní wèrè. Mo ṣẹ̀ṣẹ̀ kọ́kọ́ délé ọmọ ọ̀dọ̀ mi yẹn, mo kọ́kọ́ lè tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ alọ́lá mi láàrí. Ah! Mo lè dànù ní o. Ṣé wàá rí gbogbo àwọn ọ̀rẹ́ ará ojúlùmọ̀, mo jáwèé gbélé ẹ̀ fún everybody. Kó ní kálukú gbélé wọn. Kọ́ ló ń bá wa tó lé wa lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Kó má dá sí tọ̀dọ̀ tèmi mọ́.
Wàhálà ẹ̀ pọ̀. Ẹ̀ o ọ̀rẹ́ mi, o ṣòro àwọn design tó wà ń bí báyìí.
Ṣé àwọn bangles?
Yes, mo ṣe kó wọn dé ni o. O ò dẹ̀ lè rí ní anywhere. I'm telling you, yeah. O ò lè rí.
Ìyá lọ́jà.
Pick, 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 pick.
Baby.
Ah, babe.
Jọ, ta lọmọ tí mo bá mẹ́?
Dúró, bolo tí ń bọ̀.
Ibi tí mo ti ń bọ̀ ò matter now. Baby, ṣé mo pé ọkọ mi sọ fún mi náà?
Kí ni ẹ?
No, ọkọ mi sọ fún mi torí ọkọ mi ò kí ń tàn mí jẹ. That didn't just minister to me. Ó ní dìde, máa lọ sọ́fíìsì ọkọ ẹ̀. Bí pé mo ti mọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Can you imagine? Ta lọmọ tó wà ní front desk kẹsẹ̀?
Ṣé tó wà ní reception yẹn?
Yes kẹ́.
Ṣé bọ́n mo tí mo sọ fún ẹ pé òun ṣe employ mi?
Can you imagine? So ìwọ ló employ ọmọ yẹn.
I told you.
Ẹ ṣé tí ò bá tiẹ̀ wá mú erin, ṣé kò gbóhùn erin ni? Àbí ṣé tí ò bá mọ̀sà kò jẹyọ̀ lọ́bẹ̀? Ló fi rí mi ọkọ̀ kì í ṣákálá. Ó spirit ọmọ yẹn ga náà, ẹ̀mí ẹ̀ ga, ó ní ìgbéraga, I'm telling you.
Ṣó rude sí ẹ ni?
Ọkọ mi, you needed to see the way she greeted me. Ó imú ló fi kí mi, man. In fact, kò kí mi gan self. Yes, kò kí mi. Because tí èèyàn bá fẹ́ kíyàn àzọmọlúwàbí bí èèyàn ṣe máa kíyàn kan nìyẹn, kò kí mi náà. Ó kọ̀ wù mí ṣákálá. Ó lè gbójú. Ẹ́ irú èèyàn wo nìyẹn?
Má bínú.
No babe, are you sure ọmọ yẹn kàwé? Ó wà qualified láti dúró sí ọ́fíìsì wa yẹn?
Dúró, ṣé ọ̀rọ̀ ọmọ yẹn la fẹ́ sọ ń bí ni? Ṣé ọmọ yẹn ló wá wá ni?
No, Baby, ṣé ọ̀rọ̀ ọmọ yẹn ò tó torí kí ló mìíràn ibo mo ti bọ̀, ibo mo ti bọ̀?
Bó ló ti ń bọ̀ gangan?
Ah, ṣé mi ò lè wá sọ́fíìsì ọkọ mi ni?
Of course, o lè wá náà, but ṣé èèyàn bí ẹ nínú kó tó débi ni?
Baby, sórí pẹ̀lú gbogbo nǹkan tí mo rí yìí gan, ọ́fíìsì yìí bó ṣe wà yìí, àjọ máa resume, àjọ máa close ni. Torí ọmọ yẹn, spirit mi ò agree pẹ̀lú ẹ̀. No, spirit mi ò agree pẹ̀lú ẹ̀. Ọkàn mi sọ fún mi wípé oníjàmbá lọmọ yẹn. Oníṣùtà lọmọ yẹn náà.
Okay, kí ló fẹ́ kí n ṣe fún un?
Wọ́n lé ní. Ah, èyí wọ́n la máa bí ní ọ̀yọ́, wọ́n lé ní. Eléyìí kẹ̀ kò lè dúró bí láyé.
Okay. Ẹ máa sack ẹ lọ́la.
Ọ̀la bíi ti báwo? Ilẹ̀ ní ò tí ṣùjú náà. Baby, you have to let her go.
Tó bá ti dalẹ́, máa sack ẹ.
Kò sack ẹ ni o, kò sack ẹ ni.
Ṣé nǹkan tó fẹ́ ni?
Irú ọmọ yẹn sí mi. Èmi sọ̀hún òun sọ̀pọ̀ náà, irú ọmọ yẹn sí mi. Kò ní own training whatsoever.
Babe.
I'm telling you.
Ó ti ní máa sack ẹ, kí ló tún fẹ́?
Dúró ní ìgbà ogun ló bẹ̀rẹ̀ sí nígbà àwọn ọmọ yoyoyo. Ọmọ yẹn ti flashy jù náà.
Ẹ máa lé lálẹ́ yìí. Ṣé bí mi ti lé ni?
Please do the needful.
Ẹ máa sack ẹ.
Ṣé ọkọ?
À ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ọmọ tí ò ní ojú.
Ó, I marry am because I love am so much. Some people talk say I jealous too much. Orúkọ tẹ́ bá rí ni kẹ́ pè mí o.
Ẹ ṣé.
Bówù yín ẹ pè mí lábọ́kọ̀ kú o. Abọ́kọ̀ kú. Abọ́kọ̀ kú.
Ṣé o rí pé bọ̀bọ̀ tó wà lọ́kàn yẹn ó jọ Lékan ni?
Ẹ yá mi sọ̀rọ̀ ni o, èmi náà ti ń wò wọ́n. Mo dẹ̀ ti fẹ́ lọ bá wọn pé kí n sọ pé ah ah, òkúlé kan ọjọ́ mẹ́ta, báwo ni ṣe ah ah.
No, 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 no. Bọ̀ Lékan kò pupa tó yìí.
Ẹ sọ.
Bọ̀ àwọn ọlọ́mọ ṣé ká máa lọ.
Ẹ má bá ń dù nǹkan mi ni àìbá yínmíyínmí dùn mí mi dùn mí o. Nani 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 ohun wa ní là nani. A bread at hand is worth a million in the bush. Láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi ló yàn. Abẹ́lẹ́jà yan, ojú yín máa yan. Ọkọ tèmi máa ní kẹ́, níbo lẹ́dẹ̀ tí rí crush? It's never your candy crush. It's my sugar crush. It's like a godfather to you. I'm not ready for such. I'm too protective. I'm too defensive. Ohun tó bá wà lẹ́nu ló lè fẹ́nu ẹ sọ. Nǹkan mi ni kò mà sẹ́ni tó lè bá ń dù. I marry am because I love am so much. Some people talk say I jealous too much. Orúkọ tẹ́ bá rí ni kẹ́ pè mí o. Bówù yín ẹ pè mí lábọ́kọ̀ kú o. Abọ́kọ̀ kú, abọ́kọ̀ kú, abọ́kọ̀ kú, abọ́kọ̀ kú, abọ́kọ̀ kú. Ẹ lè pè mí lábọ́kọ̀ kú, bọ́kọ̀ kú, abọ́kọ̀ kú, bọ́kọ̀ kú, abọ́kọ̀ kú. Ẹ lè pè mí lábọ́kọ̀ kú, ẹ lè pè mí lábọ́kọ̀ kú. I marry am because I love am so much. Some people talk say I jealous too much. Orúkọ tẹ́ bá rí ni kẹ́ pè mí o.
Hey, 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 hello, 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 ṣó sick ni? Kí ló kọlu ẹ̀yin méjèèjì? Ẹ rí ọkọ lọ́kọ, ẹ tún wá rí ìyàwó ẹ lẹ́gbẹ̀ẹ́. Ojú wò tí yín ara ọlọ́yìn rí ẹsẹ̀ yín ò padà. Hello, excuse me. Ẹ wá ń wo ọkọ lọ́kọ, ìwọ sì ẹ fẹ́ bọ́ṣọ lára ẹ pẹ̀lú ojú ẹ, ó yá wèrè ni.
Sá, níbo la dé àsìkò yìí?
Kò yé mi o, tó ń jábọ́ tí kò rẹ̀ nìyẹn, ó ń sọ̀rọ̀ bíi typewriter, ó ń sọ pé ó ń wọkọ̀ wọn wò ìyàwó mi ì mọ ọkọ, mo ò rí ìyàwó, mo ò rọ́kọ, mo ò rí, mo ò tiẹ̀ rí yàtọ̀ nú ẹ̀yin méjèèjì. Kí ni mo fẹ́ máa wò lára àgbo àtọkù ẹ̀?
Ah, olórí burúkú onílẹ̀gẹ́dís Benz, akúṣẹ̀, ẹ̀rí bẹ́ẹ̀ ṣe rí, ẹni tí ò ní rú ẹni tí ò lè mẹyẹ ni ṣe bọ́ọ̀ lọ́kàn lé ni ẹ láṣọ gidi lórí kọ̀ nítorí ẹ̀ lẹ ṣe wọkọ̀ tèmi tẹ́ wò ní wòkú, Ọlọ́run ò dẹ̀ ní fún yín ṣe.
Àbí bíi ti báwo, ó ti yé mi, òun nìyẹn ọkọ sọbọndẹ tó mú magí tó mú yọ̀ tí wọ́n dúró síbẹ̀ tó ń wò ó wá sọ pé ó ń wọ ọkú ẹ.
Ọmọ olórí burúkú ni ẹwọ́n help yín lé ní. Ọkọ tèmi is a very supportive husband. Tí ó bá kí n ṣe bẹ́ẹ̀, ẹ̀yin rọ̀hún rọ̀hún bí ẹran orí rẹ̀ sí, ẹ máa wo ọkọ tèmi. Tó bá bí ẹrẹ pàdé ẹ̀ nǹkan náà. Mo ti rí bó ṣe wò tó bá bí ẹrẹ pàdé ẹ̀ nǹkan náà.
Wọ́n tó kẹ́ẹ̀tì, ó yẹ kó máa ṣọ́ kiri ni. Ó ń wo ọkú ẹ, as in mo understand.
Àǹtí mi fún ó lè jẹ́ àlọ́ ṣé
Mo rò pé ògbádùn.
Ayé yín ti bàjẹ́, orí kìíní ọ̀hún lọ́wọ́ tó pọ̀ sẹ́yìn. Idiot tí ẹ lójú ẹ lójú. Ó ṣẹ̀ṣẹ̀ tí rí kò rẹ̀ṣẹ̀ gbé idiot. Èèyàn burúkú. Gbọ́. Ìwọ gẹ́ yìí tó bá tún wọ ọkọ tí bá rí ẹ ní sàkání mi, ikú pa ẹ́. Mo máa bẹ lọ tán bí owó ni ìwọ kiri burúkú yìí. Tó bá bí ẹrẹ ká ọkọ mi mọ́kànnà. Ìwọ aláyé bàjẹ́ gbọ́kọ́gbọ́kọ́ olè aṣẹ́wó ọ̀dọ́ kan.
Debbie, tó máa ṣe pé mo ti ṣe ìlérí pé mi ò lè na obìnrin, ó yẹ kí n gba etí ẹ̀ ni. Nǹkan tí mo rà ń lé mi ti sanwó ẹ̀, tó bá yá ẹ̀, àwa gbé.
I marry am because I love am so much.
Ọkọ mi ò dẹ̀ máa fa olórí burúkú. Ó fẹ́ kẹ́mi àtọkọ mi jà kò ní jẹ́. Bí mo ṣe wà bákú láṣọ ewúrẹ́ mi àtọkọ mi àjọ máa lóra wa gbóni. Àwọn gbọ́kọ́gbọ́kọ́ wèrè. Bébí ṣó ní sílẹ̀kùn fún mi ni.
Ẹ pè mí lábọ́kọ̀ kú o. Abọ́kọ̀ kú, abọ́kọ̀ kú, abọ́kọ̀ kú. Ẹ lè pè mí lábọ́kọ̀ kú, abọ́kọ̀ kú, abọ́kọ̀ kú, abọ́kọ̀ kú. Ẹ lè pè mí lábọ́kọ̀ kú. Ọkọ mi ti kúrò lórí àtẹ, ẹni bá mi dọkọ ó máa tẹ. Apákan lórí pàǹtẹ̀tẹ̀.
Babe, mi ò fẹ́ any drama, abeg. Mo fẹ́ lọ sùn lókè, abeg.
Èwo ló fẹ́ lọ sùn lókè o? Dẹ̀ stop ẹ̀ now. Ṣé bíbá ló jókòó sí látẹ̀kùn tó fẹ́ wo football? Mo wá dé nsìn wá sọ pé ó fẹ́ lọ relax ẹ. Kí ló tó ignore me now? Ó dẹ̀ má bínú.
Ó yá, ọkọ mi, má bínú, olówó orí mi. Gbogbo nǹkan tí mo ṣe, mo mọ̀ pé kò dáa and I'm very repentant now. Like, mo ti pe àrònú mi, mo ti pe ọ̀dọ̀fin, mo rí pé nǹkan tí mo ṣe kò dáa, mo dẹ̀ ti regret ẹ̀, so má bínú.
Ẹ má bínú.
Yes, baby.
Just like that. Ẹ bó ṣe embarrass mi ta ẹ̀. Wọ́n á sọ pé kí n má bínú nínú ilé. Debbie, please, I don't want to talk too much.
Ọkọ mi now.
Let me go.
Baby, calm down. Baby, Yorùbá máa sọ pé tẹ́lẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Why tó ṣe ṣe báyìí now? You know I love you. Má bínú now. But see, ká má parọ́, ká má jalè. Sórí àwọn girls yẹn, mi ì parọ́ pé wọ́n ń wù ẹ́ now, baby. Mi ì parọ́, wọ́n ń wù ẹ́.
Wọ́n wù ẹ́.
No, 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 baby, as a matter of fact, tó bá jẹ́ pé ojú máa ń lẹ̀ mọ́ yàn lára ni, ojú àwọn girls yẹn ó máa lẹ̀ mọ́ ẹ lára. No, I'm genuinely sorry about what happened, but you know, mi ì parọ́ tí ma sọ pé wọ́n ń wù ẹ́. They were looking at you. They were oríṣiríṣi nǹkan ló ti run through brain wọn. Èmi tẹ́ pé mò ń read mind wọn ni. Wọ́n ń ṣojú náà ń ṣẹnu. I'm telling you, ẹnu wọn move, ojú wọn move, Ọlọ́run mi ṣeré. Ìbọn ìwọ ò lè rí wọn, èmi ni mo rí wọn. No, those ladies, they did too much. So ó kò dàbí pé mo embarrass ẹni. I'm fighting for us. Ó mọ̀ pé nǹkan tó yẹ bá fi sílẹ̀ báyìí, òun lẹ́nu ewúrẹ́ máa ń tó. Those ladies, ah, wọ́n wà desperate. Tí mo dẹ̀ mú ẹ dáadáa tó yẹ pé Nicodemus ni ẹ, tó yẹ pé tó bá kọlù wọn bí sledgehammer máa ń sìn, kò sí tó máa lọ mọ́nu wọn, wọ́n máa dúró pa ni. Tó bá lára gbà tó bá yìí, ó máa dúró pa síbẹ̀ ni mo lè ṣe wà. Èmi ò fẹ́ pin jẹ, mi ò fẹ́ pin jẹ. Èmi àti ẹ báyìí, àbákúlà ṣe ewúrẹ́ ní kájọ kákọjọ rárá wà. No third party, kákọjọ wà báyìí. Ó get.
Debbie.
Baby.
So àwọn lady kékeré ẹ̀ sọ pé wọ́n ń wo èmi. Ṣé mi ò rí wọn lẹ́ẹ̀kí tó fẹ́ rí ìwọ báyìí sílé? So why expect mi pé ìwọ tí mo fẹ́ sílé tó ní gbogbo nǹkan tí obìnrin ní ni màá lọ máa wo àwọn ọmọ tí mi ò tiẹ̀ mọ̀ bóyá wọ́n ń wò mí àbí àwọn ọmọ tí mi ò rí?
No, baby, èmi mú ẹ. Èmi mú ẹ dáadáa ni mo mọ̀ pé o ò lè ṣe gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Bó ṣe orí àwọn girls tí mò ń sọ yìí, èṣù ni wọ́n. No, they are devil himself. Wọ́n ya wèrè ju màálù lọ bóyá ń wò wọ́n yẹn. Àwọn tó yẹ pé wọ́n máa bẹ́ẹ̀ gbé ẹrù ẹbí tó ti wúwo. Wọ́n máa ṣí ẹ́, wọ́n máa tẹ̀lé ẹbí ogun ayé ni. Mo mọ̀ wọ́n dáadáa. Wọ́n máa lé mi kúrò ní ẹrù mi ni. Ọkọ mi, má bínú, olówó orí mi, mo pé mi I can't do anything to embarrass you. I just love you. Ẹ mo fẹ́ kó dáríjì mi. Baby.
You love me, they embarrass me.
Má bínú.
You embarrass me, I don't like it.
Má ìpele náà, mo ṣàtì ní kó má bínú.
Àwọn kéèké ẹ̀.
Ìgbà tó wá kékeré nǹkan kékeré ni abẹ́rẹ́ ń kiri. Kíkéré la tá kéré tó ṣe ojú baby mi. Nǹkan tó ṣẹlẹ̀ ní ẹgbà. Àjọ máa wo bọ́ọ̀ yìí nísìn. Ẹ jẹ́ ká jayé, jẹ́ ká ṣe fàájì. Gbélé tó ń ṣe yẹn wò ní ìdẹ. Èmi níyàwó ẹ̀, àbákúlaṣọ ewúrẹ́. Jẹ́ ká tó kànjọ máa ṣe fàájì báyìí lọ. Má worry. Má bínú pé mo embarrass mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ ọkọ mi. Èwo ló wá ń wò ìbá?
Now showing on Yoruba Premium Plus.
Mami, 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 ẹ dẹ̀ jọ̀ọ́. Mami, ẹ ń dojú tì mí ládùúgbò náà. Mami, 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 mami.
Òrìṣà bí ìyá ò sí o. Bí mo bá máa tọ́jú ìyá mi, òòṣà kékeré tí mò ń bọ̀ ni. Lọ́jọ́ wọn rí jẹ́ màmí ni. Lọ́jọ́ tí kò sí màmí ni. Lọ́jọ́ tó bá pọ̀ màmí ni. Ọjọ́ ìyá pébi sùn lọ́pọ̀. Bí mo bá lọ́wọ́, ó máa tọ́jú ìyá mi. Kò ṣe
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Chelsea ni àbí?
Àìbá yínmíyínmí dùn mí mi dùn mí o. Nani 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 ohun wa ní là nani. A bread at hand is worth a million in the bush. Láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi ló yàn.
Ọ̀rẹ́ mi.
Ẹ̀hẹ́n, ọ̀rẹ́.
Ṣé mo wà ókè báyìí? Mo ní kí n múra bíi tiyín lé mi.
Ó ti wà pa. Ṣé o ti ready báyìí?
Ó yá, jẹ́ ká máa lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ẹ kàn fún mi ní 2 minutes. I'm about to wrap all of this up. Mo ti ṣe tán, mo ṣe make up mi tán.
Babe, kí ló ṣẹlẹ̀, bó ló ń lọ?
Ibo mo ń lọ bíi ti báwo? Ibi tẹ́ ń lọ àjọ ń lọ ni.
Ibi tá à ń lọ o. Ah, èmi àti àwọn ọ̀rẹ́ mi ń jáde, olùfẹ́ tẹ̀lé wa. Ṣé o mọ ibi tá à ń lọ ni?
Baby, kò necessary kí n mọ ibi tẹ́ ń lọ kí n tó tẹ̀lé yín náà. Mo fẹ́ tẹ̀lé yín ni.
Tẹ̀lé àwọn wo?
Àbí Uncle Fẹ́mi, ẹ̀ wá gbà mí, ṣé mi ò lè tẹ̀lé yín lọ síbi tẹ́ ń lọ ni?
Ẹ ìyàwó wa, kò ń ṣe pé o ò lè tẹ̀lé wa lọ síbi tá à ń lọ.
Exactly.
Ṣé kọ́ ẹ ni? You can follow him anywhere. Ẹ bọ̀ sórí eléyìí tá à ń lọ yìí. Men outing. Ó ní nǹkan kan tá a fẹ́ lọ ṣe ń bẹ̀ ni. Kò yẹ.
Uncle Fẹ́mi, kí lẹ mean by men outing? Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nu marriage. Bẹ́ẹ̀ ni, Uncle Fẹ́mi, èmi rò pé wà religious ni. But since tí ẹ understand, ẹ jẹ́ kí mi gbẹ̀yìn débẹ̀. Ṣé even the Bible says that in marriage two have become one. So that is to say, tẹ́ bá rí ọkọ mi, èmi lẹ̀ ń rí. Tẹ́ bá rí mi, ọkọ mi lẹ̀ ń rí. So kò síbi táwa méjèèjì bá wà, bí ọ̀kan náà la ṣe dúró. Ẹ get?
Debbie.
Yes.
Mo get. Kí ló ṣe tó ń embarrass mi lójú àwọn ọ̀rẹ́ mi náà? Èmi àtàwọn ọ̀rẹ́ mi jáde ló fẹ́ tẹ̀lé wa, ṣé orí ìyàwó kankan lẹ́yìn wọn ni? Wọ́n àti sọ pé ó fẹ́ tẹ̀lé wa, ṣé mo fi tá à ń lọ ni?
But baby, calm down. Gbogbo kíní nǹkan ti fẹ́ marry somehow now. Kí ló wá embarrassing nu pé ìwọ àtàwọn ọ̀rẹ́ fẹ́ jáde, mo dẹ̀ fẹ́ tẹ̀lé yín? Ah, baby, ìyàwó wọn ò ní láti sí lẹ́yìn wọn náà. Àwa ló yẹ káwa jẹ́ good example. Ó yẹ kí àwa máa wà níwájú ni. Ẹṣin iwájú náà máa sọ pé tẹ̀yìn ń wò sáré. O get? So ó yẹ ká máa set example fún wọn ni. Because ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti ń fẹsẹ̀ méjèèjì túró now. Ah, body heating tẹ̀ ń fún mi yìí, bóun ṣe ń sọ̀rọ̀ yìí, ó ṣe ló dàbí pé ẹ ní hidden agenda, ká má parọ́.
Ah, mama, ní sùúrù o. Sórí kì í ṣe big deal pé o fẹ́ wà níbi tí ọkọ ẹ bá wà. O fẹ́ tẹ̀lé ọkọ ẹ jáde, no big deal. Wọ́n bó ṣe tí wọ́n ń sound yẹn, ó ti ń dàbẹ̀ ni wípé ó ti ń sọ wípé bákan bákan bẹ́ẹ̀ ni pé ó ní nǹkan míì tá a fẹ́ lọ ṣe.
Ẹ̀yin ní kẹ́ jẹ́ kó yé mi bóyá ó ní nǹkan míì tẹ́ fẹ́ lọ ṣe. Baby, I don't understand. Talk to me. What is this? Kí ló dé tó ṣe máa fẹ́ jáde tí mi ò ní lè tẹ̀lé ẹ lọ?
Debbie. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má worry, ẹ má lọ.
O ò nílé lọ́kẹ́.
Ẹ mi nílé tẹ̀lé yín, ẹ má lọ, ẹ má worry.
Ìwọ má worry. Sí, n tó ṣẹlẹ̀ ni pé kò wá, kò ránṣẹ́ ni ò dáa. But eléyìí báyìí sìn, so àwọn adé máa jẹ́ kí wọ́n mọ̀ wípé o ní more important thing láti attend sí.
Ẹ̀yin ọ̀rẹ́ mi.
Ẹ jẹ́ kí mi sìn yín, èmi náà lè sìn yín.
Ọ̀rẹ́, no wàhálà, no wàhálà, no wàhálà, no wàhálà.
Kẹ́kẹ́ ṣe gbọ́. My love to your wife is. Ẹ rọra. Baby, ọkọ mi.
Debbie, stop.
Ohun tó kọjú
Why you lórí?
Ìyẹn lẹ ìwú gbogbo wa lórí ọwọ́ ọ̀tá ní ìbò. Èmi àti àwọn jọ sọ No, baby.
I don't like this. O ṣáà ti ní kí n wà nílé.
Baby, máa ní sùúrù. I don't understand. Mi ò ní kó Mi ò ní kó wà Mi ò ní kó wà lé náà.
Mo dẹ̀ ti wà nílé báyìí, then I'm here.
Baby, mi ò ní kó wà. Afẹ́jọ jáde ni. Mi ò ní kó wà lé náà. Ọkọ mi, mo wo, I mean, I've wasted my makeup now.
Okay, so what all this? Mo ti wà nílé.
Ẹ you like sports, check out go sports.
Mi ò sport. Just ma, I don't like this. Má yẹ kí n lose temper mi, please just leave. Hello.
Ìfẹ́ nìkan pè yí o.
Yes, sir. This is it.
Oh, okay.
Sùúrù. Mo ní ọ̀rọ̀ rẹ̀ ó fà mójútó ìyàwó.
Ó wà okay.
Okay, sir.
But little mistake tó wà ń bẹ̀ ni pé sórí Mr. Jacob tó wà lókè yìí, ó wà alright.
Okay, sir. Okay, sir.
But in conjunction with Aurum Trading Exchange Limited.
Oh, it be in conjunction
With Aurum Exchange Limited, capital letter.
Okay. Okay, sir.
So that's all. Ó ti yẹ, every other thing is okay.
Oh, okay.
Ah, ọ̀rẹ́ mi.
Àbá pàdé mi.
Ọ̀rẹ́ mi, kí ló ń ṣẹlẹ̀?
Ṣùgbọ́n báwo ni iṣẹ́ lè mi?
Mo wà pa.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi.
Sir, can I take my leave now?
Ẹ lọ ṣe correction tó wà ń bẹ̀ náà ni.
Okay. Thank you, sir.
Ayọ̀ tó pẹ́, a ní láti sọ mí.
Mo máa work on it nísìnyí.
Ọ̀rẹ́ mi, kí ló ń ṣẹlẹ̀ ọ̀rẹ́?
Báwo ni iṣẹ́?
Àdúpẹ́. Ilé ìta rí ẹ̀ yìí, ṣé o múṣẹ́ wá ni?
Àmúṣe wá kẹ̀, èyí tí mo mú wá gan ó juṣẹ́ lọ.
Kí ni ẹ̀ ṣe kò lè?
Mi ò lè purọ́ fún ẹ o. Lórí kan tó ṣẹlẹ̀, nígbà táwọn fẹ́ bí wá sílé ẹ̀, ó yẹ kó ti yé ẹ. But kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé o ò kí n bá sọ̀rọ̀ ni? Because I won't lie to you, kí ní yìí ó ń fa disgrace sí ẹ. Because o ò lè jáde nílé, o ò lè ṣe nǹkan báyìí, ó ń ṣú ẹlẹ́sẹ̀. Kí ló dé? Láì ṣọmọdé. Ó dẹ̀ pé kí ẹ̀kẹ́rẹ́ ó máa ń lé ọ̀rẹ́ kó láàárín ọ̀rẹ́ ni. O rẹ̀ ń ṣàlejò sí wa. Kó má dàbí ọ̀rọ̀ àwọn aráabí. O ti mọ̀ wọ́n tí mò ń sọ.
Ọ̀rẹ́ yé mi.
Tíyàwó ẹ̀ ń kọ́ńtú ẹ̀ tó ń ṣe ní àwọn tó ń ṣe báyìí. So John tó lọ lọ́hùn, ọ̀rẹ́ mi ló jẹ́. Mi ì lè gbọ́ kankan kí Má lè sọ fún ẹ because ìtìjú ló jẹ́ fún mi náà. Try kó pè é, kó bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́, because disgrace yẹn pọ̀ jù.
Ọ̀rẹ́, ó ṣègùn, mo dúpẹ́. Ogun bá Adébí sọ̀rọ̀, ó ń bá sọ̀rọ̀ bọ́ fún nǹkan tó sọ yìí, mo ní láti go extra mile because nǹkan táwọn ọ̀rẹ́ mi bá ti ń rí, ó ti ń kọjá ara nǹkan táwọn èèyàn ń rò nìyẹn. Màá ṣiṣẹ́ lórí ẹ̀.
Èrò tí ń bẹ nú ẹni o, ìyẹn ò túmọ̀ pé ó ṣẹlẹ̀. Ìrírí torí ni o, ìyẹn ò pé kó fi hùwà rí. Ẹ̀kọ́ ló yẹ kó fi kọ́, ìyẹn ò pé kó fi ṣìwà
Debbie.
Baby.
Torí
I want to talk to you.
Ohun tó kọjú sọmọ ẹnìkan, ẹ̀yìn ló kọ sọmọ ẹlòmíràn.
Babe, now. Ah, lóru ọ̀gànjọ́ yìí, kí ló ṣẹlẹ̀?
Ohun tó ṣẹlẹ̀ sí Táyé,
I can wait till morning now.
Debbie,
ìyẹn ò pé kó ṣẹlẹ̀ sí Kẹ́hìndé.
kí ló ń ṣe ẹ́? Kí ló dé tó ń ṣe àwọn nǹkan tó ń ṣe?
Kí ni mo ṣe?
Béèrè lọ́wọ́ mi pé kí ló ṣe.
Yes, now.
Babe, àwọn ìwà tó ń wù yìí, I don't understand. Kò yé mi, gbogbo ìwà tó ń wù yẹn ó ti strange sí mi totally. I don't understand you anymore.
Oh, strange bit báwo? Are you insinuating wípé bóyá ìwà oníwà ni mò ń wù? Mi lè wúwa oníwà sí ẹ, ò ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí now. And you know that whatever I do, I love you.
Babe,
Eh?
Aduke, you've known me for years now. Ṣé o rí mi pẹ̀lú obìnrin kankan rí? Ṣé o rí bóyá mo ń receive call obìnrin àbí mo lọ ń sneak out láti receive call èèyàn? Ó mọ password phone mi. Why tó ń ṣe báyìí? I'm not happy. Kí ló ṣẹlẹ̀? Ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Tí bá ṣe ẹ, sọ fún mi now.
Babe, ó mọ̀ pé gbogbo nǹkan tí mò ń ṣe is just to have the assurance that I love you, you love me, and we have each other for life. Ó tán.
Babe, you know I love you. You know in your mind that I love you. But omi tó bá mọ níwọ̀nba lèèyàn máa ń rí lásì náà. Tó ń ṣe yìí ti ń pọ̀ jù, embarrassment yìí ti ń pọ̀ jù, babe. Please, I want you to change. Trust me.
Mo ti gbọ́, má bínú.
Babe, ó ti ń pọ̀ jù, ṣó fẹ́ kí n sá lọ fún ẹ ni? Ó ti ń dé peak fún mi.
Ah, babe, má farabalẹ̀, má farabalẹ̀ náà. Kí la ti sọ tó fi débi pé ẹ ṣé wọ́n fẹ́ sá lọ fún mi àbí mo fẹ́ kí o sá lọ? No, tó bá sá lọ, wo máa para mi sí ẹ lọ́rùn ni o, má try ẹ o.
Babe, babe.
Má sá lọ náà, you know I love you.
Babe.
Ó yẹ má bínú, má change.
Promise me má change.
I will change. It's a promise.
Me, I love you.
I love you too. Wọ́n mọ̀ sọ pé fẹ́ sá lọ.
Please change.
Irú sójọ́. Mo máa bínú, mo máa sọ.
No, kò ṣáà change, tó bá ti change.
Sójọ́.
Tó bá ti change, ó ti tán. Thank you.
Ọ̀rọ̀ rẹ̀ ó fàmójútó, ayé yìí ò lè. Ìwọ ló sáyé dogun.
Ẹ ṣe sà.
Ìfẹ́ lélẹ̀ àbí kí ni ká pè é?
Bẹ́ẹ̀ ni o. Kí lẹ rò pé mi náà ń dúró dè? Kẹ́ dé báyìí ká ṣe gbogbo ẹ̀ ní rẹpẹtẹ ni. Èmi ni mo máa máṣọ, ẹ má worry. Ẹ mo wà pẹ̀lú yín 100%. We'll be expecting you, sir. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àmọ́ okùn kankan tí mo fẹ́ tọrọ lọ́wọ́ yín o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe birthday fọ́kọ mi, mo dẹ̀ fẹ́ throw surprise ni. Mo dẹ̀ manage kíyàwó yín náà wà ń bẹ̀. Ẹ mọ̀ látàárọ̀ kó bá mi assist mi ṣe gbogbo nǹkan tí n bá fẹ́ ṣe. Ah, ẹ ṣé sà, ẹ ṣé sà, ó ti tán, ó ti tán, kò jù bẹ́ẹ̀ lọ. All right, all right, sir. Ẹ take care. Okay, sir.
All right there. Yeah, I will talk to you later. All right, take care. Bye. Love you.
Wàhálà.
Mo ti gbàṣẹ báyìí o.
Yeah.
Mo ti gbàṣẹ. So mo ní right àti authority láti sọ fún ẹ pé aago 3 òru ni kò jí dé. Bí bẹ́ẹ̀ kò bóyá kò wá sùn lé mi.
My dear, Ṣé ní kí n wá ní a week to your husband's birthday?
Jẹ́jẹ́. Ìwọ ló mọ̀. Mo má pẹ́ o.
Mi ò lè pẹ́, má worry.
Bí 5 àárọ̀ kò ti jí dé.
Má worry now.
Ó mọ̀ pé mo ní surprise ni.
Calm down.
So àwọn nǹkan tí mo ṣàfẹ́ra yẹn, ó ti wà òkè bẹ́ẹ̀ yẹn, àbí kí ló rò pa lè fi kún?
Ó ti wà òkè bẹ́ẹ̀ yẹn náà.
Èmi wò pé bóyá kí n dẹ̀ pé parara ọmọ ká kó fọn fèrè, kó ṣe kọfẹ́tì káta gbogbo.
No, ìyẹn ti ju àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lọ. Má ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣókí lọ bí oúnjẹ, wọ́n dẹ̀ máa appreciate ẹ̀. And ṣe bí o mọ ìkan méjì náà àwọn ọ̀rẹ́ wọn?
Of course.
Ah, pé wọ́n nà wọ́n.
Okay.
Yeah. Wọ́n dẹ̀ máa like ẹ̀. Yeah.
Mo pa àwọn méjèèjì ti wà okay ni.
No, má yẹ kó jẹ́ mi pẹ̀lú ẹnìkan. Invite àwọn ọ̀rẹ́ wọn náà.
Okay, mo máa pè wọ́n tẹ̀. Eléyìí tí n bá dẹ̀ fẹ́ lọ rí inú wọn, mo máa lọ rí.
Ó ti yẹ bẹ́ẹ̀.
Mo ṣe problem, wọ́n máa wà.
Ọ̀rẹ́ mi.
Baby. See, I have a lot of places to touch today because customized wristwatch tí mo fẹ́ rà fún yín. Wọ́n ṣe mo bá mi ṣe ni, so I have to go there.
Ó pọ̀.
Ìyá kí n lọ sọ ọdún ìfẹ́ gangan fún wọn. Ó ní wristwatch kan báyìí tí mo fẹ́ customize ọkọ mi. So mo ní láti débẹ̀ because picture tó ń fẹ́ lò, mo ní láti lọ mójútó fúnra mi. Wọ́n sọ pé ojú àwọ̀ báyìí làwọn máa fẹ́ lọ bẹ̀.
Babe, Ọlọ́run ló ní kí n lọ́kọ. Ó máa ṣe kí ni ó máa fi fẹ́ pààyàn.
Má bínú, jẹ́ kí mi máa lọ. Then àwọn colours tí àmú yẹn. Èmi wò pé orange yẹn bóyá ká máa.
Ọ̀la kò rí bẹ́ẹ̀.
Èmi kò fẹ́ wò pé
Kí ló ṣe? Zilo! Kí làdùn ní ṣe ń bíbà?
Wọ́n ilé ní tí wọ́n bá ti fa wàhálà kan máa fi wọ́n lẹ̀ mà.
Reason ẹ̀ tó ṣe sọ fún mi pé wà ń bíbà.
Ẹ má bínú mà.
Come on, get out my side.
That was very rude. Ó ṣe máa pè mí ládùn ni. Mo jù ẹ́ lọ́nà. Àǹtí Àdùnní. Àǹtí Àdùnní.
Àǹtí Àdùnní, má bínú.
Mo okay. Kò sí nǹkan tó ṣe mí. Ẹ rọra àwọn tí. Ṣáájẹ́ wọn.
Adúpẹ́ mà.
That's good. Ajá máa wá lágbára wọn.
Àmín Jésù.
Wọ́n máa ta, wọ́n máa rí nǹkan tó fẹ́ tàtà.
Àmín Jésù.
Gbogbo ẹ̀ máa ṣe dáadáa.
Ẹ ṣé mà.
Ẹ̀mí ìfẹ́ dá ẹ láàmú torí pé mo rí pé o lálejò ni mo ṣe ní kí n fẹ́ lẹ̀ pé tó bá ṣe tọ́pẹ́ lálejò màá rí ẹ.
Ẹ ṣé gan-an.
Àtàrà ibi dẹ̀ ti ń pa mí, mo fi jókòó jókòó ṣe díẹ̀ ni.
Kí wàá lè fẹ́ jẹ?
Nǹkan tó bá fún mi náà ni. But mo máa need help ẹ̀, wọ́n máa fún mi 1,000 tí màá fọ mọ́tò padà lọ́lé.
Ìyẹn ò kì í ṣe problem.
Má gbàgbé ọ̀rọ̀ tí wọ́n sọ fún mi gbogbo ìgbà. Má fọkọ ẹ̀ báyọ̀ ṣe rẹ̀. Ọ̀rọ̀ ọkọ, ọ̀rọ̀ pàtàkì, ọ̀rọ̀ tó ṣe kókó ni. Ọ̀rọ̀ ọkọ èèyàn máa ń gbé sí àárín bíbá ẹ̀ ni. Wàá fún kinní pọ̀ mọ́. Ọ̀rọ̀ ọkọ ṣe pàtàkì. Má fọkọ ẹ̀ báyọ̀ ṣe rẹ̀. Ṣùgbọ́n kẹ́kọ̀ọ́ téèyàn bá fi sílẹ̀ lẹ́nu irú ẹ̀ tó. Ẹ bọ́, don't forget my ₦1,000. Bá mi gbé sínú polybag, máa gbé nǹkan mi lọ.
Kí bá yín kó sínú polybag.
Ẹ 1,000 mi, bá mi kó o sínú.
Mo ti bọ́ mà, ń bọ̀ mà.
No, take your time.
Kí ló ṣe
Ní ọba ní kí n jókòó tọkọ mi ń sìn. Kí n jókòó dọkọ, mo máa pẹ́. Mi mọ̀gbà tó máa dé bíbà bí mo wá fẹ́ kó lẹ̀ ní wá. Àbúrò máa jókòó dọkọ. Tó ń bá ṣáà ti di ọkọ ẹ̀ mú. Kó má filẹ̀ dépò tí ọwọ́ èèyàn kan á tó. Mi mọ̀gbà tọkọ mi máa dé ń sìn, mo kàn ń jókòó jókòó.
Ó ga ọ, bàbá ọkọ mi. Ah ah, èmi odidi ìyàwó yín, ẹ rí mi, ẹ béèrè mi. Ṣé ló dàbí pé bu yẹ̀pẹ̀ lé wa dání? Kí ló dé, kí la ṣe fún yín?
Ah, olórí, kò ń ṣe bẹ́ẹ̀. Òun òkè gbogbo stress ọ̀rọ̀ ìlú yìí náà là ń bá kiri kó lè dá náà ni. Má bínú sí mi jọ̀ọ́, má bínú sí mi, mo fọlọ́ bá bẹ̀, má bínú sí mi.
Ó dáa o, èmi ò bínú o. Àlàáfíà là wà. Ẹ wò ó, máa ní nǹkan kan tí mo fẹ́ share pẹ̀lú yín ni. Ẹ mọ̀ pé birthday ọ̀rẹ́ yín ti súnmọ́lé.
Ah, tó máa lọ sọ ọ́, èmi dẹ̀ tún wá gbàgbé o, wàláì.
Yeah, mo wá fẹ́ throw just a little bit surprise, so I get. Yes, so mo ní kí n inform yín, kí n dẹ̀ invite yín formally pé kẹ́ jọ̀ọ́ kẹ́ bá wa grace event yẹn. And then kò ń ṣe nǹkan rẹpẹtẹ o, and it's a surprise, so mi ní fẹ́ kí ẹ mention ẹ̀ fún rárá. Yeah, ẹ mọ̀ pé we are celebrating a landmark. Yes, sir. Mo máa pe Uncle Fẹ́mi náà tí n bá ti hang up pẹ̀lú yín sìn, màá fi tó àwọn náà létí.
Mi dẹ̀ ní fẹ́ kẹ́ ẹ pẹ́ dé o, because early hours of the day mo fẹ́ fi ṣe, mi tiẹ̀ fẹ́ kó tí ì jí rárá gan. So èmi ni mo máa jí lórí bed, ó kàn máa dé sálẹ̀, ó kàn máa bá yín ní ẹ gẹ̀tẹ̀. So hush hush ni o.
Ìyá mi, má worry, tó bá fẹ́ kí wá sùn gan màá sùn, but màá tètè débẹ̀ yẹn.
All right, bàbá ọkọ mi, ọ̀rọ̀ mi ti yé yín, ó ti yé yín. Ẹ dẹ̀ lè fi gbogbo yẹn náà ránṣẹ́, ẹ fi ránṣẹ́, mo máa gbà, máa fi ra cake, máa fi ra gbogbo ẹ̀. Ẹ ṣé. All right, sir. So máa confirm ẹ̀ sìn. Yeah. Ẹ̀yin náà, ẹ take care. Thank you so much. All right, sir.
Èrò tí ń bẹ nú ẹni o, ìyẹn ò túmọ̀ pé ó ṣẹlẹ̀. Ìrírí torí ni o, ìyẹn ò pé kó fi hùwà yé. Ẹ̀kọ́ ló yẹ kó fi kọ́, ìyẹn ò pé kó fi ṣìwà.
Wakey wakey. Àjọ̀dún ayọ̀ fún ẹ. Àjọ̀dún ayọ̀ fún ẹ. Àjọ̀dún ayọ̀ fún ẹ. Àjàdí. Àjọ̀dún ayọ̀ fún ẹ. Happy birthday to you, ọkọ mi. Olówó orí mi. Ọlọ́run á bá mi dùn ẹ́ nú. Ọlọ́run á bá mi ṣe gbogbo nǹkan tó ń fẹ́. Ọlọ́run á bá mi fún ẹ. Ò ní báráyé fọwọ́ tì ọ́. Ò ní táwọ́ ná. Ò ní tójú lẹ̀ mọ́lẹ̀. Ìṣiṣẹ́ ò ní báráyé nú. Wàá máa dàgbà sí nínú owó, nínú ọlá, nínú àlàáfíà. Àìkú tí í ṣe baálé ọ̀rọ̀. Àwọn ọmọ ẹ báyìí wọ́n á wá yí ẹ̀ka. Wọ́n á máa jẹ́ kọ́mọ lù. Happy birthday, baby.
Thank you, my love.
Àjàdí mi. Ọmọ Àrẹ̀sà dúdú lẹ́gbọ̀n, pupa làbúrò. Ojú ló fín dúdú tèrè ọmọ fún pupa. Ọmọ ọ̀pẹ nípínlẹ̀ ọ̀rọ̀ ọmọdé rẹ̀ sá. Ọmọ ọ̀pẹ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ nígbò rẹ̀ sá. Afẹ́fẹ́ wó méjì òkeje. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ wó méjì òkarùn. Márùn tó kù ní fojoojúmọ́ ṣọba lóore. Ọ̀kan fọ́ba lọ́wọ́ gbálẹ̀, ọ̀kan fọ́ba lẹ́kùn mújẹ̀ṣu, ọ̀kan sẹ́yìn tó gbé fọ́ba, ọ̀kan fọ́ba lè tán gbúdùgbẹ̀, ọ̀kan yòókù lè kọ́ gbódògbò tá a fi ń rárá àwọn ìsàlẹ̀. Ọkọ mi, ọmọ ọlọ́jọ́ bí òní, wàá wá tẹ̀lé mi lọ sísàlẹ̀ ńsìn, mo fẹ́ fi nǹkan hàn ẹ́. Kí ni?
Èmi náà ti rí múra ẹ̀.
Kí ni?
Gbà lọ.
Ó yá jọ.
Let's go.
Today is our birthday.
Thank you.
We are gonna shine. I'm gonna shine when I'm gonna shine. Baby, kí ló fẹ́ kí n rà fún ẹ lẹ́nu?
I marry am because I love am so much. Some people talk say I jealous too much. Orúkọ tẹ́ bá rí ni kẹ́ pè mí o. Bówù yín ẹ pè mí lábọ́kọ̀ kú o. Abọ́kọ̀ kú, abọ́kọ̀ kú, abọ́kọ̀ kú. Ẹ lè pè mí lábọ́kọ̀ kú, abọ́kọ̀ kú.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. May the good Lord bless you. May the good Lord bless you. May the good Lord bless you always. May the good Lord bless you.
Hip, hip, hip. Hooray!
Hooray!
Congratulations, Dad.
Happy birthday to you, baby.
A ṣe iṣẹ́ àwọn ọdún ọ̀rẹ́ mi.
Thank you so much, guys. Thank you for coming. Mo appreciate you, Bonnie.
Always a pleasure.
And ọkọ mi olówó orí mi, mo ń gbàdúrà fún ẹ léni.
Always a pleasure.
Ọlọ́run á bá mi múnú ẹ dùn. Jù báyìí lọ, gbogbo nǹkan tó bá ń fẹ́ á máa tó ẹ lọ́wọ́. Ò ní báráyé fọwọ́ tì o. Ò ní tójú lẹ̀ mọ́lẹ̀. Ìtíṣẹ́ ò ní báráyé nú. Now, baby, let's cut this cake.
Hey,
Let's cut Let's cut it.
Let's cut this cake.
Orúkọ tẹ́ bá rí ni kẹ́ pè mí o.
Then I have to go for the ice because of the
Bówù yín ẹ pè mí lábọ́kọ̀ kú o.
Yes, So we're going to be spelling love to cut this cake.
Abọ́kọ̀ kú.
Baby, hold your cake now.
Abọ́kọ̀ kú.
Holding me. Eh?
Abọ́kọ̀ kú.
Okay, so We're going to be spelling love.
Ẹ lè pè mí lábọ́kọ̀ kú. Abọ́kọ̀ kú.
So 1, 2, 3, go.
Abọ́kọ̀ kú. Abọ́kọ̀ kú. Ẹ lè pè mí lábọ́kọ̀ kú.
Congratulations!
Ọkọ mi ti kúrò lórí àtẹ, ẹni bá mi dọkọ ó máa tẹ. Agbọ́kọ lórí pàǹtẹ̀tẹ̀, mo mọ mo rí mo fi ṣọkọ gẹ̀gẹ̀. Ṣọkọ gẹ̀gẹ̀ o. Ẹ má bá ń dù nǹkan mi ni.
Èmi kà. Mo gbé ngogo. Mo rò pé bóyá just any outing ni. Mo sọ̀pá síra ìsẹ̀. Owó.
Abẹ́lẹ́jà yan, ojú yín máa yan.
Ó ti rẹ̀ mí.
Ọkọ tèmi máa ní kẹ́, níbo lẹ́dẹ̀ ti rí crush? It's never your candy crush. It's my sugar crush. It's like a godfather to you. I'm not ready for such. I'm too protective. I'm too defensive. Ohun tó bá wà lẹ́nu ló lè fẹ́nu ẹ sọ.
Ṣé kí ni?
Nǹkan mi ni kò mà sẹ́ni tó lè bá ń dù. I marry am because I love am so much.
Nínú ni document tó ń sọ lánàá pé òun fẹ́ lò lọ́fíìsì láàárọ̀ yìí ni.
Orúkọ tẹ bá rí ní kẹ́pẹ́ mi o.
Oh, ah, oh, I'm tired now. Mo ẹ̀ṣẹ̀ tún máa mú lọ́sìn.
Abọ́kọ̀kú, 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 abọ́kọ̀kú. Ẹ lè pè mí lábọ́kọ̀kú, bọ́kọ̀kú, abọ́kọ̀kú, bọ́kọ̀kú.
See, if you want to use this small present to happy.
Wow.
I'm okay. Ilé náà ni mo ti ń bọ̀ ọ̀rọ̀ document tó lọ lọ́wọ́ lọ gbàgbé sọ ní pé kí n mo wá fún ẹ. Ah, mi tiẹ̀ mọ̀ pé another birthday celebration is.
Wọ́n kàn ní ká ń surprise me.
Oh, that's sweet. Ẹ ṣé gan ni o. I really appreciate it. Irú eléyìí la máa bára wa ṣe.
Àmín.
This is so beautiful. Ẹ jọ̀ọ́, ta gangan ló organize àbí ló orchestrate gbogbo kìíní?
Ama, she organized everything.
Everything.
Yes, Yes, ma.
Wow.
Wow.
She's a good girl.
Oh, she's a good girl, yeah.
Yes, ma.
Mo rò bẹ́ẹ̀ náà pé ẹni tó máa organize ẹ̀ náà. Yeah. Happy birthday, boss.
Yes.
A love shaped cake. Beautiful. Yeah, with bright colors.
Very beautiful.
To your boss. And that's a love shaped cake. Ọmọ ó dàbí heart bí pé ọkàn èèyàn gangan gan.
Perfect.
Yeah, perfect, yes. With bright colors. Ó máa wà yummy gan.
Yeah, very it's chocolate.
Yeah, Oh, it's chocolate. Okay. You know he likes chocolate cake. So that's the flavor, right?
Mo kàn guess.
Oh, guess. Wow. Well done.
Kórí mi má jẹ́ n kábàámọ̀. Kórí mi má jẹ́ n jẹ̀bi.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tí mo wá rí yín fún náà lélẹ̀. A máa dúpẹ́ pé ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí kò kú, ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́ jìn, ẹni tó dẹ̀ kú síbẹ̀ kò dá lápá. Ẹ jọ̀ọ́, bá mi bá àwọn family yìí sọ̀rọ̀ kó jẹ́ ká settle out of court. Ẹ jọ̀ọ́, DPO.
Ẹ̀yin ń sọ torí pé ó jẹ́ ìyàwó yín ló ṣẹlẹ̀ sí ni. Ẹ jẹ́ ká fira wa náà sí position àwọn people yìí. Tó bá jẹ́ pàbúrò tiyín kan lẹ́nìkan tì bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ dákú for 4 days tí ò lajú sáyé, tó wà under coma, ẹ jọ̀ọ́, káàtì wa ló wà padà jí náà, ṣé ẹ lè fojú rẹ̀ wo ẹni tó ti yẹn? Ẹ̀ẹ́dẹ̀ kàn jẹ́ kó let go bẹ́ẹ̀ yẹn. Ṣe rí, ẹ má jẹ́ ká kọjú, ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run níbi tí ọ̀rọ̀ dé yìí. Advice tèmi kan máa fún yín ni pé kẹ́ wá lọ́ọ̀yà tó wà capable tó máa lè fèsì wọn kọ́tẹ́ máa ṣe ń sìn nìyẹn o.
Lọ́ọ̀yà.
Bí láyé mo wáyé, ẹbí, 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 kórìí mi má jẹ́ n jẹ̀bi o.
Kò sí béèyàn ṣe lè dàgbà tó láyé yìí, ohun téèyàn ò bá rí rí báyìí ó ṣàgbàyàn o. Inú fíìmù nìkan ni mo ti máa ń rírun nǹkan bẹ́ẹ̀ yẹn, pé kí adájọ́ kan sọ wípé ìwọ ẹni báyìí o, ilé ẹjọ́ yìí dá ẹ sí oyè ọdún báyìí nínú ẹ̀wọ̀n. Amen.
Ah, ọ̀rẹ́ mi, wàláhì ọ̀rọ̀ ló sọ o. Èmi tí mo sọ pé mo náyà gan, eléyìí ẹ̀rù bá mi, mo fọ́, mo fọ́.
Ẹ̀yin guys, ṣé rí bóyá ń ṣe yín gangan àbí bó ṣe ń ṣẹlẹ̀ sí yín? Bẹ́ẹ̀ ṣe ń feel lèmi náà ṣe ń feel, bẹ́ẹ̀ ṣe ń fọ́ gangan lèmi náà ṣe ń fọ́.
Àmọ́ Yorùbá bọ̀, wọ́n ní kì í dé bá ní ká yẹrí. Mo fẹ́ kí ẹ mọ̀ kó ti dé bá wa báyìí. Fisáyọ̀ nìkan kọ́ nìkan ṣe o. Àwa mẹ́rẹ̀ẹ̀rin ní nǹkan ṣe. So n tó ṣẹlẹ̀ yìí, àjọ máa fèsì ẹ̀. This is the time tí bọ̀bọ̀ yìí need wa most. And láti dúró tì ní ilé tó ti di pé ẹni méjì, ẹni mẹ́ta tí ń wà ń bẹ̀, tí wọ́n ti ń ṣeré, tí gbogbo nǹkan ti ń ṣẹlẹ̀ ń bẹ̀, tó wá di pé ẹnìkan ló máa wà ń bẹ̀, ìyẹn lásán gan lè máa faronú.
Ọ̀rẹ́ mi, tó tọ́ ló sọ o.
Àwa òde gbọ́dọ̀ fàyè lẹ̀ fún láti ronú, so à ń láti gbárùkù tì í kó ba lè get over gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Fisáyọ̀, ọkùnrin ní ẹ o, ọkùnrin ní ẹ o, ò rẹ̀ ń ṣọmọdé mọ́. Ṣó ń gbọ́ mi? Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Àdúrà ni a máa gbà kọ́lọ̀ ń yọ nínú wàhálà tó wà, but lágbọ́ Ọlọ́run, a ní fi lè sọ fún wa wa.
Àmín o.
Ó dẹ̀ máa kú òun bẹ́ẹ̀ láyé àtàláfíà, nǹkan kò ní ṣe. Òun náà lọ síbẹ̀, ó lọ kọ́gbọ́n ni. Kò yẹ Fisáyọ̀, mi lè purọ́ fún ẹ o.
Ẹ Fisáyọ̀, just take it easy, okay? Eh? Take it easy. Ẹ kí ló máa like láti jẹ báyìí?
Bó tiẹ̀ ṣe wá sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ fẹ́ mi pé aláti dúró tì èmi lọ́kàn tèmi tẹ́lẹ̀, mi ti ń rò pé lálẹ́ yìí èmi ò lọ́lé o, ibi ni màá sùn.
Ah, dúró, ṣó mọ́nú mi ni? Èmi náà gbọ̀ngàn tó ń sọ́nsìn, èmi náà ò lọlé.
Ó tiẹ̀ idea yẹn wà òkè bẹ́ẹ̀. Ṣé ní tẹ̀yìn bá tún lé ni, tó bá dọ̀la èmi lè wà pẹ̀lú ẹ̀.
Aha.
Ọ̀rẹ́ mi, báwo ni pẹ̀lú di ilé?
Àǹtí, ẹ ní ju 3 minutes lọ.
Ah ah. Officer, ọ̀rẹ́ mi lẹ́ni yìí, as in bestie mi, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ gangan ni.
Ìgbà mi, kí ló wá kàn èmi pẹ̀lú ọ̀rẹ́ yín tímọ́tímọ́? Ṣe bọ́ kọ́ yín ṣẹ̀ kúrò bíbá? Bẹ́ẹ̀ ni gbogbo wọn ń wá tán lọ, ṣé ẹ̀yin nìkan lẹ́wà ń bí ni? Ẹ wo, ẹ má rò mí lẹ́jọ́ o, ẹ ní ju 3 minutes lọ, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí, ok?
It's okay, ma, mo ti gbọ́ ma, ẹ má bínú ma. It's okay, iṣẹ́ ló ń ṣe òní láti aṣọ pẹ̀lú. Báwo ni ṣe dáadáa ni pẹ̀lú
Mo jẹ́ tí mo wà ókè, má worry. Mo fún ṣùgbọ́n mi gbúrò ọkọ mi.
Mo gbúrò wọn, as in, but mi ò ní nọ́mbà wọn, so mi really.
Déwùmí, Déwùmí, má ṣe báyìí fún mi. Ó mú kọ́wọ́ nìkan náà ni mo fojú jọ. Má bá mi gbúrò ẹ ní, má kàn gbúrò ẹ ṣá. Má bá mi pè, check up on him. Má bá mi lọlé kó má bá mi dáná fún un. Jọ̀ọ́, torí Ọlọ́run.
Ah, ọ̀rẹ́ mi, mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ, but dídáná máa lọlé wọn, ìyẹn máa hard díẹ̀ o. Báwo mo ṣe máa lọlé ọkọ ọ̀rẹ́ mi ló máa dáná fún wọn?
Déwùmí, wọ́n ló sọ̀rọ̀ báyìí tó dẹ̀ mọ nǹkan tó wà ń ta pé ìgboro rẹ̀ rèé ẹ́, níbi tó bá ti ń dá káàkiri, tó bá ti ń wá búkà, tó ti ń wá restaurant kiri, ó ṣàmọ àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yẹn ẹ́, ibi tó ń bá ti ṣe sínú máa ń fẹ́ jẹ sí. Ìwọ nìkan náà ni mo lè gbọ́kànlé, ìwọ nìkan náà ni mo fojú jọ ní ìlẹ́lú mi. Má ṣe báyẹn fún mi. Jọ, ọkọ máa bá mi lọlé, o kò lè bá mi dáná. Tó bá ti dáta rọ̀, ò lè dáta lẹ́ náà mọ́, á kàn wọ́n mẹ́ á jẹ́. Má bá mi check on him randomly náà, torí o mọ̀ ó lè níbi kan lòún wà kó má sí bí ojú mi ojú ẹ, ọ̀rẹ́ mi, jọ.
Okay, mo ti gbọ́. I will do anything just because of you. Ṣebí kí n máa tún jẹ ni, kí n máa dáná fún wọn, kí n máa check on, má worry.
Má bá mi lọ ọbẹ̀ náà wá ríbi tó wà.
Babe, now, okay, mo ti gbọ́, I will do it. Àlàáfíà ní kókó, báwo ni?
Àní mi wà òkè sí i, mo wà òkè, má worry.
Àǹtí, ó ti yá.
No, ó ṣe kó 1 minute, ẹ jọ̀ọ́.
1 minute, ẹ má jẹ́ bá yín jà o. Ó yá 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 yá, jẹ́ lọ.
Orí mi máa jẹ́ ń jẹ̀bi.
Àti ní sùúrù.
Mo ní kórí mi má jẹ́ ń kábàámọ̀ ẹbí.
Ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ni tìrí ọ̀la kò rí bẹ́ẹ̀.
Hello.
Ìyẹn ló mú babaláwo dífá
Hello.
Uncle Fisáyọ̀.
Ah, Déwùnmí.
Sir, ṣe wà pa?
Báwo ni ṣe wà okay?
Fine, ẹ káàsán.
Mo wà pa. Ah, ṣé obìnrin kò bá mi lé?
Àtọ́ ọmọ òbínú.
Sáré gba urgent call kan ni. Àtijọ́ àti mo náà ló ti yẹ, a máa rọ̀fẹ́ mọ́ àwọn.
It is well.
Má bínú.
Mo yóò bínú because mo wà so surprised nígbà tí mo máa délé tán lẹ̀ sí around pé ah, níbo lẹ wá lọ, because ẹ̀yin lẹ call mi pé kí wọ́n bá yín prepare.
Kọ́ ẹ̀ ó kàn wá urgently ni mo dẹ̀ ní láti attend sí.
Alright, kò sí problem.
Kẹ́ wá máa wò lámọ̀rin lórúkọ yẹn o. Bí mo ṣe prepare oúnjẹ yẹn tán báyìí pé kí n set dining lẹ̀ wọlé dé yẹn. I'm telling you.
O ti parí oúnjẹ?
Mo ti parí ẹ̀.
Láàárín 2 hours tí mo pè ẹ́, sẹ̀mó àti ẹ̀fọ́ ti parí ẹ̀.
Ìgbà mélòó?
Thank you.
You're welcome, sir.
Thank you. God bless you.
You're welcome, sir. Yes, sir. Ṣé ẹ máa lọ fresh up so that Ẹ lọ fresh up.
Ẹ jẹ́ kí n shower. Máa ti shower.
All right, sir.
O ṣé gan. Thank you.
Èrò tí ń bẹ nú ẹni o.
Debbie, tá a bá ń jà bí ká kú kọ́ ọ. Ìgbà tí mo gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, ó dùn mí gan-an.
Torí ni o.
Bọ́n mo pe àwọn ọ̀rẹ́ wa tó kù, mo pè wọ́n jókòó, mo ṣàlàyé fún wọn. Bọ́ inú sì ń bí wọn. Ìwọ náà ó yẹ kó yé ẹ nǹkan tínú ṣe ń bí wọn. Lèmi ṣe ní kémi wá kí n wá represent wọn. Bọ̀ kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló le tó yẹn? How do you get here?
Ẹ̀yìn ló kọ́ sọmọ ẹlòmíràn.
Má jẹ́ kí n parọ́ fún ọ, èmi kò mọ iṣẹ́ èṣù ni.
Tó ṣẹlẹ̀ sí Ìyẹn ò
The funny thing dẹ̀ ni pé ọmọ burúkú yẹn lèṣù kọ́kọ́ lọ. Òun lèṣù lò, èṣù lò fún mi ni. Imagine, ọkọ lọ́kọ ń ṣe birthday, ìwọ wá lọ gbé love emoji sórí cake, ìwọ ń sọ pé ẹ tó bá ti rí bó ṣe ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, tó bá rí bó ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń hùwà, àwọn tó jẹ́ pé nǹkan ní nǹkan báyìí ló máa ń fẹjú mọ́ wọn. Mo dẹ̀ ti ń suspect ẹ̀ tẹ́lẹ̀, mo ti ń suspect ẹ̀ tipẹ́tipẹ́. Ọjọ́ yẹn báyìí, ó clear gbogbo doubt mi ni. Ọmọ yẹn ṣe ló gbé ọkọ mi lérí ẹ́. Ó mọ àwọn ọmọ yẹn ni, àwọn ọmọ burúkú ẹlẹ́sẹ̀ tèmi tó jẹ́ pé orí kíní oníkíní dẹ̀bìtì àyàtì ni wọ́n ẹ́. Bóyá gbogbo bó ṣe wà lọ́fíìsì yẹn, ó ti fojú size ọkọ mi, ó ti fojú wo bó ṣe tó, ó ti fojú wo bó ṣe mọ, ó ṣàfẹ́ débẹ̀, ó fẹ́ rí bẹ́ẹ̀, ó fẹ́ jẹ́ ń bẹ̀ ni. Olórí burúkú ọmọ yẹn ni. Òun lè ṣúlò kókókó kéṣù tó lò mí, òun ló kọ́ mi sí gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí.
Kí ló ń sọ tó ń dùn mọ́ ẹ lẹ́nu? Bá ṣe ń gé ẹ lọ́wọ́ ló ṣe ń bòrùka. Ṣó tún yẹ kó máa sọ gbogbo ilé? Kí ló dé gan? Ṣé wọn nìkan ni? Ọkọ ẹ ṣe gbá, ọkọ ẹ ṣàwò, ó tún ṣì ń sọ gbogbo ilé ń bíbí báyìí wípé ẹ orí cake mọ́. So situation tó wà yóò dùn mọ́ ẹ nínú. Tó yẹ kó wá bó ṣe máa kó rẹ kúrò nínú situation yìí. O tún ṣì ń sọ pé ọmọ yẹn ló fà á, ọmọ yẹn ló fà á. Ó jẹ́ ronú ara ẹ̀, ronú ara ẹ̀ o. Wọ́n bá nìkan máa ń dùn mọ́. Kó má lè réyàn pẹ̀lú ọkọ ẹ̀. Kí ló dé? Èyí tó kó rẹ sí ìyá Ọlọ́run àjẹ òbọ̀n bẹ̀. Bóyá wàá tún sì lẹ́nu láti máa sọ pé kíní ọkọ ẹ̀ kan, ó fẹ́ gba kíní kan, ó fẹ́ ṣe kíní kan.
Ìwọ ló sáyé dogun. Ìfẹ́ lélẹ́yìí o, àbí kí ni ká pè é?
Déwùmí.
Owó bá ti pọ̀ lápọ̀ jù, obìnrin ò pọ́kọ yóò para.
You're welcome.
Ah, Déwùmí. Ṣe mi jù ẹ́.
Sir. Ẹni pé kí n yọjú sí tí bá ṣe tán, sir.
Má worry. Ó máa ṣe kan tó ń ṣe, máa pè é.
Okay, sir.
Kórí mi má jẹ́ n kábàámọ̀. Kórí mi má jẹ́ n jẹ̀bi. Mo ní kórí mi má jẹ́ n kábàámọ̀. Ẹbí, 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 ẹ̀dá mi má jẹ́ n jẹ̀bi o.
Hello, Déwùmí. Báwo ni ṣe wà òkè? Jọ, ṣó lè yọjú sí mi tó bá ti close? Ẹ nílé.
Ẹbí, yeah, ẹbí, ẹbí, kórí mi má jẹ́ n jẹ̀bi o.
Alright, ó ṣe. Màmá dúró dè. Alright.
Kí ni gbogbo rubbish tẹ́ ẹ bá mi sọ yẹn náà?
Àìní sùúrù ẹni
Èwo ni wèrè náà? Akílẹ̀ mi náà? Ó yẹ kẹ́ máa fún mi respect èmi náà. Ẹ wò, tójú bá dilẹ̀ kí ló rẹ́ má sọ o.
ó lè sáré ẹni dẹ̀bi.
Ẹ̀dẹ̀ bá mi sọ rubbish. Irú rubbish wo lẹ̀ bá mi sọ?
Mo láìní sùúrù ẹni o, ó lè sáré ẹni dẹ̀bi.
Tẹ bá mọ̀ para yín kó ẹ̀dẹ̀ bọ́ síta. Ẹ bọ́ síta náà, ẹ máa bá ọmọ tẹ máa rí lẹ́gbẹ̀ẹ́ títì tẹ máa fún wọn lówó. Kí lẹ mean? Kí lẹ mean? Ẹbí yín dẹ̀ kọ̀. Ọ̀rẹ́ mi ló fa gbogbo rubbish yìí. Because tí o bá sọ fún mi pé kí máa dáná fún yín, kí máa ṣe ogbè, kí máa pet yín, ẹ ní máa fulẹ̀kulẹ̀ lọ mi.
Ẹbí, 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 kórí mi má jẹ́ n jẹ̀bi o.
Rubbish lẹ ṣe tẹ́ bá mọ̀ náà. Kí ni mo ti ẹ sọ? Mo tẹ̀ tún lo ẹ fún ẹ. Rubbish ló sọ tó bá mọ̀. Ẹ̀dẹ̀ bá mi sọ rubbish.
Ọ̀gá, ní sùúrù, kí ló ṣẹlẹ̀?
Ẹbí,
Irú rubbish wo lẹ bá mi sọ? Tẹ bá mọ̀ para yín kó
Ariwo ìpọ̀.
ẹbí,
ẹ̀dẹ̀ bọ́ síta.
Ah!
Ẹ bọ́ síta náà, ẹ máa bá ọmọ tẹ máa rí lẹ́gbẹ̀ẹ́ títì tẹ máa fún wọn lówó.
ẹbí, ẹ̀dá mi má jẹ́ n jẹ̀bi o.
Kí lẹ mean?
Mi ò fẹ́ tí kábàámọ̀ bẹ́nu.
Nonsense. Sorry for what? Sorry for yourself.
Ṣeré, gbogbo nǹkan tí mò ń ṣe kò wá láti inú mi. Bó èèyàn lèmi náà nà ẹlẹ́ran ara ni.
Ó ṣe yẹn lẹ́ranko ni ẹ́, ẹranko ni ẹ́, because tó bá kí n ṣe ẹranko, ó ní wo ọ̀rẹ́ ìyàwó ẹ kó sọ wípé o fẹ́ máa sọ̀rọ̀ dáradára ẹ pẹ̀lú ẹ. Ẹranko ni ẹ́ nà ó.
Ok, mo ti gbà pé ẹranko ni mí. But látìgbà tí ìyàwó mi ti wà níbi tó wà yìí, mi ò rí obìnrin tó ń fẹ́ bá ṣe anything. Èmi náà dẹ̀ ilé ara ń béèrè fún un. It's not as if bóyá mo kàn fẹ́ take advantage ẹ̀ náà. Mo ń rí ẹ every day. Gbogbo nǹkan tí ìyàwó mi ṣe ló ń ṣe fún mi. I'm sorry.
Tó bá fi ọwọ́ kàn mí, máa gbá etí ẹ. Tó bá fi ọwọ́ ẹ̀ kàn mí, máa gbá etí ẹ. Ààrẹ béèrè fún mo rí orí èmi every day. Then I will stop coming to your place. Tó bá jẹ́ òṣì tó fẹ́ ṣe ni, I will stop coming to your place. Tó bá súnmọ́ mi, máa gbá ojú fún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àbí rọ́bẹ̀tẹ̀ máa.
Àìní sùúrù ẹni ó lè sáré ẹni dẹ̀bi.
Kò dẹ̀ pariwo mọ́.
Mo láì ní Ẹni o.
Ó tó bẹ́ẹ̀ ọ̀gá, ó tó bẹ́ẹ̀ o. Ó tó bẹ́ẹ̀ lọ́jọ́ mi náà nǹkan.
Ó lè sáré ẹni dẹ̀bi.
Kò sí wàhálà. Mo rò pé wàhálà wa ni mímọ̀ pé kò sí wàhálà. Ẹ kú iṣẹ́ sá.
Ẹbí, ẹbí, kórìí mi má jẹ́ ń jẹ̀bi o. Ẹbí, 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 ẹ̀dá mi.
Nǹkan tí mo ṣe yìí kò ń ṣe pé ó wá láti inú mi bẹ́ẹ̀ náà. But mi lè hold ẹ mọ́. Because mo ti ń rí ẹ bí ìyàwó mi already. Jọ̀ọ́, mo fẹ́lẹ́ dà ya ẹ bẹ́ẹ̀. Jọ̀ọ́, dẹ́hùn mi, mo fẹ́lẹ́ dà ya ẹ bẹ́ẹ̀.
Don't touch me. Don't touch me.
Ṣé ń bínú?
Mi ò bínú. Please, torí Ọlọ́run. Ẹ jẹ́ gbé báàgì mi kí n máa lọ. Just let me go. Ẹ ti ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe o. Ojú yín dẹ̀ ti já. Ọkàn yín ti balẹ̀. Ẹ fi mí sílẹ̀, jẹ́ kí n máa lọ.
Kórí mi má jẹ́ n kábàámọ̀.
You are still angry with me.
Kórí mi má jẹ́
Ẹ wo, ẹ má fọwọ́ kàn mí. Ọlọ́run rínú mi, mi ò bínú sí yín mọ́. Mo ti fi gbogbo ẹ̀ lọ́lọ́ lọ́wọ́. Ọlọ́run nìkan ló máa ṣe ìdájọ́ yẹn. Ẹ jẹ́ kí n máa bá tèmi lọ. Àbí ṣe tún fẹ́ ṣe mí ni?
Tó bá mọ̀ pé o bínú sí mi mọ́, just can you do me a favor?
What's the favour? What's the favour again?
I just kàn sọ pé Ọlọ́run gbọ́, ti dáríjì mi.
Ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn? Ọlọ́run, mo ti dáríjì yín. Ẹ ṣé. Ẹ tún fi mí sílẹ̀.
Mo láì ní sùúrù ẹni o, ó lè sáré ẹni dẹ̀bi. Ẹbí, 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 kórí mi má jẹ́ ń jẹ̀bi o.
Ẹ ní ju 5 minutes lọ. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí.
Èrò tí ń bẹnu ẹni
Kò sí wàhálà.
ìyẹn ò túmọ̀ pé ó ṣẹlẹ̀.
Ṣé ibi tó wà wà òkè ṣe wọn ò fẹ́ jí?
Gbogbo yẹn.
Ìrírí tó rí ni o.
Èmi wà òkè. Nǹkan tí a láti bèrè pé ibi tó fi ẹ sí ẹ̀ ṣé wà òkè ṣé.
Mo wà òkè.
Ẹ̀kọ́ ló yẹ kó fi kọ́.
Báwo dẹ̀ wá ni? Ṣé kò ṣe pé bóyá o ti ń ṣe nǹkan mi lẹ́yìn mi báyìí?
Ìyẹn ò pé kó fi ṣìwà o.
Ẹ́ o ti ń gbé sún ẹ lẹ́yìn mi àbí o ti ń lójú mi ń ta?
Debbie, ṣé ìyẹn ló yẹ ká máa sọ báyìí?
Ohun tó kọjú sọmọ ẹnìkan,
Ṣé o ti gbàgbé nǹkan tó gbé e débi ni?
Mi ò gbàgbé nǹkan tó gbé mi débi.
ẹ̀yìn ló kọ sọmọ ẹlòmíràn.
Nǹkan tí mò ń bi ẹnì kò dá mi lóhùn. Ò fẹ́ sòótọ́ fún mi ló ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ohun tó ṣẹlẹ̀ sí Táyé,
Ẹ́ o ti ń ṣe nǹkan mi ń ta àbí?
Debbie,
Ṣé torí pé mo ti wá wà bí báyìí?
ìyẹn ò pé kó ṣẹlẹ̀ sí Kẹ́hìndé.
mi ò lójú ìta. Wedding ring ló wà lọ́wọ́ mi. I'm not doing anything.
Òye ló yẹ kó béèrè fún.
Báwo dẹ̀ ni? Ṣé Déwùmí ń bá mi fún ẹ lóúnjẹ? Ṣó ń tọ́jú ẹ báyìí?
Kó má bàa gbóúnjẹ alẹ́ fọlọ́gbò jẹ.
Ah, Debbie, ọ̀rẹ́ Déwùmí, ọ̀rẹ́ gidi ni o. Ó ń try fún mi gan.
Oúnjẹ tó tọ́ sí ẹ, má máa gbé fájá.
Ó ṣe ń gbóúnjẹ wá bá mi lọ́fíìsì, wọ́n á bá mi sún oúnjẹ nílé. Kò jẹ́ kí n màlá pé ìyàwó mi sí ilé.
Mo lóúnjẹ tó tọ́ sí ẹ, má máa gbé fájá.
Àmọ́ ó ti wá pẹ́ tèmi gangan ti fojú mi kàn. Mi ò rí, mi ò gbúròó ẹ̀, mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ó pè mí the last time tó pè mí láì pé ó ní ara òun ò yá.
Ọ̀rọ̀ rẹ̀ ó fàmójútó.
Ah,
Because stress yẹn ti pọ̀ jù fún kó tó lọ ṣọ́ọ̀bù, kó tó wá ra oúnjẹ fún mi náà àná.
Ìfẹ́ nìkan pè yí o,
Ó ti yé e.
ó ti yé mi, ó ti yé mi.
Ó náà para ẹ̀ ò yá bọ̀ máa pè.
tàbí àìní sùúrù.
Ìjọba mi pè é, bá mi gbúròó ẹ̀ pé mi náà dẹ̀ fẹ́ rí.
Mo ní
No, má worry, má worry, má worry.
Mo fẹ́ rí i.
ọ̀rọ̀ rẹ̀ ó fàmójútó
Ṣó ṣáà ń tọ́jú ọkọ mi, ṣó wà okay?
I'm fine, I'm fine.
Kò dẹ̀ sẹ́lòmíì níbi kankan.
ìyàwó àkọ́kọ́ lórí
Kò sí ọ̀nà.
Ó dá ẹ lójú.
gbàǹdé.
Déhùn, Ẹ ká try láti understand ara wa. Ara ilé ló máa ń mọ̀ sí àmòdì orí lára tá máa pè é. Etí wo ló fẹ́ bá èmi àti ẹ̀gbọ́n pé o lóyún fún mi? Tẹ̀hún mi, ìwọ ọ̀rẹ́ ìyàwó mi, housewife mi, tight friend ẹ̀, o lóyún fún mi for that short period pẹ̀lú gbogbo trust tó ní sí ẹ. Kó wá gbọ́n pé nǹkan bá ṣẹlẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Do the needful, please. Please, I beg you in the name of God. Lẹ́yìn ẹ̀, whatever tó bá fẹ́ máa ṣe, just do the needful. I beg you in the name of God. Tell me, ó sọ̀rọ̀ ni, ìwọ gan fún ara ẹ̀. O ní ọkọ àfẹ́sọ́nà ẹ̀ tó yẹn pé ó lè dé at any moment tó dẹ̀ mọ̀ mi tó mọ̀ ìyàwó mi. Báwo ni ìwọ náà ṣe fẹ́ kó pẹ̀lú àwọn family ẹ̀ tó ti mọ̀ ẹ́? Ẹ ká gbé sẹ́gbẹ̀ẹ́ ara ká jọ wò ó now, please. After this, kò sí nǹkan tó máa jọ nǹkan báyìí láàrin wa mọ́. Just do this for me, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Sister mi, ẹ ò mú fẹ́ kẹ́ ẹ mọ̀ kọ́kọ́ dájú pé kò sóhun tuntun lábẹ́ ọ̀run. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtọkùn Fisáyọ̀, ó normal o. Mo dẹ̀ believe pé ẹni tẹ́yìn àti ẹ̀ bá jọ ń ríra everyday, feelings máa máa attach ni o. So normal thing ni, sister mi.
Mo gbọ́ nǹkan tó sọ, àbúrò mi, but kí làwọn èèyàn fẹ́ sọ? Wọ́n máa ní mo lóyún fún ọkọ ọ̀rẹ́ mi, àbí o ò bá mi rò bẹ́ẹ̀ yẹn ni?
Sister mi, ẹ fi nǹkan táwọn èèyàn máa sọ lẹ̀, nǹkan tó bá wọn lẹ́nu kó fẹnu ẹ̀ sọ. Ẹ̀yin náà ó first born wá sí ẹwà ètàn wà àti náwó náwó náwó. Ṣé kẹ́yìn náà tó wà lọ ṣẹ́yìn ni, sister mi? Ẹ jọ̀ọ́.
Kórí mi má jẹ́ n kábàámọ̀, kórí mi má jẹ́ n jẹ̀bi.
Sórí téèyàn bá wo béjò ṣe gùn lèèyàn ṣe fẹ́ dáná ẹ̀, èèyàn máa dáná sunlé ni.
Ìtumọ̀?
Ah, sórí tí n bá wo bí àwọn ọ̀rẹ́ wa tó kù ṣe ń bínú sí ẹ tí wọ́n ṣe débí, ìwà yẹn lèmi náà fẹ́ wò ní mí ní débì.
Má bínú, mo ṣáà ti bẹ̀ ẹ́. Má bínú, mo ṣáà mọ bí gbogbo ẹ ṣe rí ńgbà yẹn. Ẹ má bínú gbogbo yẹn, má bínú sí mi.
Wo, jẹ́ ká tiẹ̀ fìyẹn lẹ̀ sí ẹgbẹ́ kan. Mo wá láti wá fún ẹ ní information. Information ọ̀rẹ́ ẹ̀, bestie ẹ̀ Déwùnmí. O mọ̀ nípa àwa yìí à ń ṣe bestie ẹ̀ mọ́. O ti gbàgbé nípa àjọṣe kékeré ni, àjọ lọ sí school, àjọ wà ní o tó fi pàdé ọkọ ẹ̀, àjọ wà ní o tó fi ṣe engagement, àjọ wà ní o tó fi ṣe wedding. Àgbọ̀kọ ẹ̀ ń gbà yẹn o. Ìgbà tó wá di ipò marry tán, ó wá feel pé àwa la lè gbọ́kọ ẹ̀. Àwọn ò ń ṣe gbọ́kọ́gbọ́kọ́ o, àwa ò dẹ̀ ń hùwà dọ̀tí. Òun ni mo ní kí n wá sọ fún ẹ o, Déwùnmí ọ̀rẹ́ ẹ̀, ó ti lóyún fọ́kọ ẹ̀.
Ó ṣe kí ni?
Ó lóyún fọ́kọ ẹ̀.
Ṣé nǹkan tó dẹ̀ ń sọ yìí dá ẹ lójú? Ṣadéwùmí ò lè lóyún fọ́kọ mi.
Ó dá mi lójú pa, inú oyún ló wà báyìí. Ṣó ti wá rí báyìí? Nǹkan téèyàn bá tọ́jú jù, ọwọ́ olè ló máa ń padà bọ́ sí. Kò dáa kéèyàn máa fi nǹkan pamọ́ jù, òun gbé pamọ́, òun gbé sá. Ṣó tún ẹ? Kò tún ẹ báyìí.
Ah! Èsì dé, mo dárò, ta ni mo fẹ́ ro tèmi fún?
Má retí pé bó ṣe ń bọ̀ tá ń bíbí báyìí, òun lọ padà lọlé lọ bá ọkọ kan. Déwùnmí ti gbọ́kú ẹ, ó gbà neat.
Ọkọ mi, mo dárò. Ah! Padà jẹ̀bi.
Ṣe mọ̀ pé ó níbẹ̀ ṣe bẹ̀ mí kí tó máa ń fi 2 minutes so now sin ẹ ti ń lò kọjá mi.
Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, ẹgbẹ́ mi, ẹ má lọ, ẹ jọ̀ọ́, Ọlọ́run, má lọ.
ẹ ṣe Kí ni kò Ó sì ní má gbọ́
Déwùnmí ṣe kí ni? Ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Now showing on Yoruba Premium Plus.
Well, this is for you.
Oh, thanks, babe.
Ó ga ìyàwó ilé oníṣekúṣe.
Oh. Kí ni ká ti pè tìwọ, Mr. Kanmi Ariya?
Well, anyway, see, I like it. Yeah, I like every bit of it. I like that èmi àti ìyàwó mi I agree ní pé ká jáde, ká ṣe bí n pé àìtí marry rárá, and see the other side of life. Ó kàn jẹ́ wípé nínú àdéhùn tá a ṣe fúnra wa, I agree pé ẹnìkankan nu ò gbọ́dọ̀ cheat.
Well, it's good.
Sometimes I need it láti máa spice up marriage wa. A lot of home ló need irú nǹkan báyìí. Everything ló gbọ́dọ̀ wà too rich.
I agree. I agree. I agree. I think she was right. She was right to have allowed us. Ìgbéyàwó ní láti wà flexible lóòótọ́. Ah, flexibility is needed.
Yeah, because iṣẹ́, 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 iṣẹ́. Time dà láti wà together. Irú àwọn nǹkan báyìí ló dà.
Láti bond.
Ó kàn yẹ pé I cheated on my husband with my husband.
Oh, mean it?
Yeah.
Nǹkan tó ṣẹlẹ̀ sí mi náà nìyẹn o.
Ṣé gbọ́?
I cheated on my wife with my wife.
Okay, baby.
Yeah. Not when you haven't brushed. You know.
Since when?
Since kini?
Ìgbà wo nìyẹn bẹ̀rẹ̀ sí?
Ah, I mean,
Okay. Mo ti gbọ́.
Kí ni?
Ginger wà mẹ́.
Ó wà bẹ́ẹ̀. Má sọ fún mi pé tí ló fi fọnú.
Come on, come on, bring it.
Irọ́, irọ́, irọ́. No, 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 don't do that to me.
To have a very loud sex, yo. Bọ́ síbí.
Irọ́ ni.
Àbó ṣe.
Ó bá ti sọ fún mi, mo máa ṣe ó.
Come on, here, baby. Oh my God.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing next on Yoruba Premium Plus.
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.
Ṣé gbogbo ìjọ ṣì èrè ni? Ó fi mọ́tò mi lẹ̀, ó lọ kírun.
Satan! Hey! Ọ̀gá mi sà. Song for the master.
Kí ló tó ní ròdì gbàdọ̀ kí ló jọba lọ yẹn tọ́ ọmọ tí a ṣètò ìwé àbúkọ wrong raising you. Anáwó anára lé ẹ lórí.
Ládùúgbò gbogbo ọkọ̀ tó wà nínú ọgbà yìí, kọ́mọ ọlá má lè gbé kankan nù ẹ̀ kó sọ pé òun gbé jáde.
Ibi tó bá wù ọlọ́lá ló lè jayé rẹ̀ sí o, ibi tó bá sì wọba ló lè jà, bó bá wọba ó lè fẹ́ sílẹ̀ kó gbọ́mọ lanke kó mọ wá káàkiri.
Is that not even ridiculous to my personality? Fọmọ tèmi ń fọ mọ́tò.
I could not take my eyes off him. That guy is cute.
Tó bá jẹ́ pé ẹ̀rí ọkọ ẹ̀ ń disturb ẹ, why tó kún lọ kú lọ bẹ́ẹ̀?
Leave me alone, Dad. Ah! Kọ́ tí mo fẹ́ lè léyìí náà.
I'm his mother. This is our house. I'm married to his father.
Àwọn fake life ọ̀pọ̀ ń gbòòrò. Ọmọ mi gan, ìyá ò lè jẹ́ ọ̀lẹ̀ mọ́mọ́ ló ń tà wájú ilé.
Ó mi pé wọ́n mi mọ̀ pé wàá fọ mọ́tò mi. Wọ́n mọ̀.
What is all this? Kí ló dé tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dógún ìdílé mọ́ wa lọ́wọ́? What is your problem?
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing next on Yoruba Premium Plus.
Adíá fún Ọ̀rúnmìlà ìpè. Bàbá ń lọ lóye ẹ jíire. Ó jẹ́kun méjì wọ́n ní kò jíire. Ó jẹ́ja méjì wọ́n ní kò jíire. Bàbá máa jí ó jí akọ àparò méjì. Wọ́n ní ìgbà yìí ló jíire rè ó. Togbótogbó ń tẹ́ dán. Àgbórákòrò ní tìgbín. Ẹ̀dọ̀ kì í kú, ẹ̀dọ̀ kì í rùn. Ewúrẹ́ rẹ̀ fojú kodò ó tì. Ọ̀gàn ọ̀gàn ṣe pààrà jákùn. Níbà fún Ọ̀rúnmìlà bàbá ń lọ sótú fẹ̀ á fún wọn níwọ̀ jẹ́. Ìwọ wọn kàṣà ìsúnmọ́ wọn lápò ìwọ wọn.
Ní agbára.
Wọ́n bá ní àrírú eléyìí rí àfi ń dẹ́rù bọ́ Irọ́ ńlá ni o, èmi ò rírú eléyìí rí o.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà àbáyọ kan ṣoṣo tí Ifá ló wà nílẹ̀ yìí, ó lékè ńkà o.
Àìmọyemọye ọmọ tí wọ́n bí nínú igbó tí wọ́n wò dàgbà.
Bẹ́ẹ̀ yìí sọ̀rọ̀ ìjà. Tójú rí tá a sì kà làwa fún yín lábọ̀. Àmọ́ bí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ tán lè tán.
Kú lọ́ọ̀kan yé wọn rí mi.
Elédùà ò tí ì ṣetán tí ọ̀fẹ́ ní òun.
Ṣé ò sí nǹkan mẹ́rin? Ṣé nǹkan mi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni? Ẹ dákun mọ́ pé ìyálóde mọ́. Ọmọ ìlú ọjà o, a ní ọmọ pè mí mọ́.
Wúrà lójú àwọn ìbá ìbáyé wọ́n ti jọ́ tẹ̀lé dúró bí bàbá bínú àmì wúrẹ́ bínú bàbá wọ́n pẹ̀lú ìbá bínú àwọn kìlọ̀ kìlọ̀ tó lówó ẹni bọ́gì bọ̀pẹ̀ nígbà rúmọ̀lẹ̀ ẹ jẹ́.
Yóò lè wọ̀. Kò sóhun tó fẹ́ le koko tí ó kọjá ojú o. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà ní.
Mo kò kú ní ìlú síbí mi ní ṣèyà fún mi.
Ìdánwò ráńpẹ́ tó kù fún yín báyìí ni pé kí ìkan ó kú, ìkan tó bá kù láà fi jọba.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing next on Yoruba Premium Plus.
Mo ní kẹ́ má wá mi, mi kì í wáyàn. Ẹ má tọ́ mi, mi kì í tọ́yàn. Ẹ bá súnmọ́ mi, máa sáré wọnú yín jáde.
Mélòó?
Why tí nǹkan burúkú ṣe máa ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn gidi? Àwọn èèyàn tó ní good intentions.
Ohun tí èèyàn lásán, àwọn Ìbíkúnlé. Bóyá kó lọ find out, kó lọ béèrè wọn.
Wọ́n lè jẹ poison no na appetite sọ́nà jàjẹ́ yóò ní. Kò máa jẹ díẹ̀ wàá máa bá tiẹ̀ lọ ni.
Mo fẹ́ kó lo gbogbo agbára tó ní pátápátá, gbogbo connections, gbogbo networks tó ní. Mo fẹ́ make sure pé ọmọ yẹn mo rán lọ sí ẹ̀wọ̀n.
Tí n bá rí ojú 10 lójúmọ́, títí ẹ̀ yìí, ẹyọ kan ẹ̀ yìí máa dà mọ̀ nínú ojú 10.
Tí bá bẹ ṣe tó o máa fẹ́ lọ bí atẹ́gùn.
Àwọn mélòó?
Gbàgbọ́ ẹ sọ fún ẹ.
Wò ó
Pìtìpìtì
báwo? Pìtìpìtì. Pìtìpìtì.
I'm afraid she's dead.
Ẹ?
Woman yẹn ti kú.
Not that woman.
Tani, who is dead?
Ṣé ẹ wà yìí? Ẹ máa sáré, ẹ máa kó bàtà yín o.
Babaláwo ni ẹ ní. Kí ló dé ń pọ̀ ọkọ̀ bí wèrè báyìí?
Òun fakọ ṣakọ. Ó ti gbà wípé akọ ló máa padà ṣáájú orí ọmọ akọ.
Ó yẹ kó máa bọ̀ láàfin ni. Kó wá dé lórí ọba.
Ìyẹn máa le díẹ̀ o.
Ẹ̀rẹ́ tí a kì ló fẹ́ níbẹ̀.
Ó ti ṣẹlẹ̀ o. Wọ́n ti wọlé, wọ́n ti gbé lọ o. Àwọn kò gbọ́mọ wá lọ tún wá gbọ́mọ lọ.
Níbo?
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Kórí mi máa jẹ́ ń jẹ̀bi. Mo ní kórí mi máa jẹ́ ń kábàámọ̀. Ẹbí, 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 ẹ̀dá mi máa jẹ́ ń jẹ̀bi o. Ẹbí, yeah. Ẹbí, ẹbí, kórí mi máa jẹ́ ń jẹ̀bi o. Àìní sùúrù ẹni ó lè sáré ẹni dẹ̀bi. Mo láì ní sùúrù ẹni o, ó lè sáré ẹni dẹ̀bi. Ẹbí, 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 kórí mi má jẹ́ ń jẹ̀bi o. Ẹbí, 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 ẹ̀dá mi má jẹ́ ń jẹ̀bi o.